Yorùbá ronú, ẹ jẹ́ àtẹ̀rò wa gbà, ẹ bá jẹ́ ronú wa, ọ̀tẹ̀ pẹ̀lú dúkùú kò lè gbé wa débi kankan. Ká ronú wa ló dára. Gbogbo lọ́balọ́ba pẹ̀lú ìjòyè, ládéládé nílẹ̀ Yorùbá, ọ̀ká síwájú tó jò là ń bọ̀ lẹ́yìn tí mọ̀nàmọ́ná lanu dẹ́dẹ́ tẹ̀lé wọn. Ta ló lórí láyà tó lè kojú ọmọ àfàyàfà o? Yorùbá ronú o, Yorùbá ronú o, ká sowọ́ papọ̀ ká lè rọ́wọ́ mú. Ọ̀rọ̀ wa má bàa dàtẹ̀yìn rọ́gbọ́n akétí ajá, aké ajá létí tán o. Ìgbà yẹn ló lọ fọ̀bẹ pamọ́. Yorùbá ronú o, ká sowọ́ papọ̀ ká lè rọ́wọ́ mú.
Tó ojúmọ́ ire tó mọ́ mi láàárọ̀ ìmú dúpẹ́ ò fọlọ́run ọba mi, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run. Mo nàpa àpàṣẹ gbé, mo gbẹ́sẹ̀ ó ṣe é gbé o, mo dúpẹ́ o.
Ìfẹ́ ká farabalẹ̀ gbọ́ ohùn orin àti ohùn tí mo fẹ́ lò fún wa bá a ṣe ń darapọ̀ mọ́ wa. Ìfẹ́ ká farabalẹ̀ gbọ́ láti ìkànnì Ààrẹ Òpìtàn Laji Abbas.
Yorùbá ronú, ẹ jẹ́ àtẹ̀rò wa gbà, ẹ bá jẹ́ ronú wa, ọ̀tẹ̀ pẹ̀lú dúkùú kò lè gbé wa débi kankan. Ká ronú wa ló dára. Gbogbo lọ́balọ́ba pẹ̀lú ìjòyè, ládéládé nílẹ̀ Yorùbá, ọ̀ká síwájú tó jò là ń bọ̀ lẹ́yìn tí mọ̀nàmọ́ná lanu dẹ́dẹ́ tẹ̀lé wọn. Ta ló lórí láyà tó lè kojú ọmọ àfàyàfà o? Yorùbá ronú o, Yorùbá ronú o, ká sowọ́ papọ̀ ká lè rọ́wọ́ mú. Ọ̀rọ̀ wa má bàa dàtẹ̀yìn rọ́gbọ́n akétí ajá, aké ajá létí tán o. Ìgbà yẹn ló lọ fọ̀bẹ pamọ́. Yorùbá ronú o, ká sowọ́ papọ̀ ká lè rọ́wọ́ mú.
Tó ojúmọ́ ire tó mọ́ mi láàárọ̀ ìmú dúpẹ́ ò fọlọ́run ọba mi, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run. Mo nàpa àpàṣẹ gbé, mo gbẹ́sẹ̀ ó ṣe é gbé o, mo dúpẹ́ o. Ìbà Ọlọ́run ọba, ọba àdáyé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó dá mi sílẹ̀ Yorùbá láàrin àwọn ọlọ́gbọ́n èèyàn. Ọmọ mi, ojú tó lè mọ̀ máa wò ń bọ̀ yìí, ojú tó lé.
Ó bàbá mi.
Ní alá ń bá kákìlọ̀ ń bá kíní ìdájí kùtùkùtù wáyé.
Bàbá mi, ẹ̀yin lẹ pé òun bá rú mi lójú kí n ná fẹ̀rẹ̀ ó dọ̀dọ̀ yín bàbá mi, torí náà mọ̀ pé àkìbọ́ lọ́kùnrin lórí tẹ̀ pírí báyìí gbogbo bàbá mi. Bàbá mi, bò ní ṣe dáadáa lẹ jí?
Àdúpẹ́ o, àdúpẹ́. Kí ló wá bá wá o?
Bàbá mi, ọ̀rọ̀ ìlú yìí náà mọ̀ ní bàbá mi.
Ìlú yìí.
A gbọ́ pé àwọn ọmọ kóòtù òjíire nílẹ̀ Yorùbá, Aṣíwájú Bọ́lá Ahmed ọmọ Tinubu ní gbogbo wa fà kalẹ̀ láti dupò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tiwa hàn yín bàbá mi. Bàbá mi, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí lọ́dọ̀ tí náà sóun lẹ́yìn náà fọwọ́ sí láti lọ dupò ààrẹ bàbá mi?
Ojú tó lé.
Ó bàbá mi.
Ọ̀rọ̀ ńlá lọ sọ yìí. Ojú tó lé.
Lógún ọ̀fẹ́.
Ó sì ti mọ tèmi bẹ́ẹ̀.
Bàbá.
Tó ojú tó lé, ó wá yẹ kí gbogbo ọmọ Yorùbá jàǹfààní ọ̀rọ̀ yìí. Tó ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn yín náà ní o, olóyè Laji Abbas ògùnrìngùnrìn dáná tàṣíjù dáná tàṣígbó. Èmi àmọ́ wípé ìtẹ́já àfìtàsó. Ojú tó lé, ìtàsé kí ni?
Ìtàn wojú yín lọ bàbá mi.
Ojú tó lé jáàmù láti bọ Odùduwà.
Bàbá mi, láyé Odùduwà bó ló ti rí gan-an?
Ojú tó lé.
Ó bàbá mi.
Ọ̀rọ̀ ńlá lọ fẹ́ ká sọ yìí o. Yorùbá lọ́gbàpá yóò gún mọ́, ayé bá di rúdurùdu, èdè wọn bá ránṣẹ́ pé Odùduwà. Àlọ́ ni p'Odùduwà ó tẹ̀wọ̀n rọ̀. Àlọ́ ni p'Odùduwà ó wá láti ilẹ̀ Mẹ́kà, ọmọ Ilé Ifẹ̀ ni. Ọbàtálá ni wọ́n ní kò mọ̀ ọ́n ṣe. Wọ́n fi ọ̀tẹ̀ òun àbùsí wọ́n fi lé lọ sí òde Ìrànjẹ́. Wọ́n pe Odùduwà wá kó wá gbàkóso. Ojú tó lé.
Ó bàbá mi.
Ojú tó lé.
Lógún ọ̀fẹ́.
Odùduwà ṣe lóòótọ́ o. Ìdí nù tí gbogbo wa ọmọ aládé tá a fi dọmọ Odùduwà, gbogbo ọmọ òtù tá a fi dọmọ Odùduwà. Ojú tó lé.
Lógún ọ̀fẹ́.
Kí ni Yorùbá fi sẹ́ fún Odùduwà? Àbùsí náà ni. Ìlọ́ba di Odùduwà tó tẹ̀wọ̀n rọ̀, ó ti tẹ̀wọ̀n rọ̀ padà. Àbùsí ni mo fẹ́ fi fojú orí Odùduwà hàn. Ojú tó lé.
Lógún ọ̀fẹ́.
Ibi Yorùbá fi sẹ́ Odùduwà gbìyànjú, ibi la fi sẹ́ fún un.
Bàbá mi, nígbà ayé Ọ̀rànmíyàn bó ló tún ṣe rí bàbá mi?
Ọ̀kàrẹ̀ láì ẹ̀ Yorùbá mọ̀ tún ni ní tá a ṣe f'Odùduwà kò mọ̀ tán lára wa o. Ìlà tó ṣe fọ́mọ ọmọ rẹ̀ Ọ̀rànmíyàn. Wọ́n rán Ọ̀rànmíyàn lọ gbóòtú. Èrò wọn ni pé yóò lọ kò ní dé. Ọpẹ́lọpẹ́ ọkọ ẹ̀gbọ́n bàbá rẹ̀ Ìyún Olówu Òdùrùkú ìní kí ò jẹ́ kí Ọ̀rànmíyàn kó lọ ṣègbé sínú igbó Lúbíà nígbà tí àwọn Lárúbáwá àti àwọn Yúróòpù tí wọ́n ń já wọlé èèyàn dúdú Núbíà lọ́jọ́sí. Wọ́n ti mọ̀ pé sẹ́ló lé ní o, Ọ̀rànmíyàn ni wọ́n ní kó lọ. Ojú tó lé.
Ó bàbá mi.
Ojú tó lé. Ọ̀rànmíyàn èyí tí wọ́n fi ń san fún náà nù wípé tójú bàbá bàbá rẹ̀ rí kójú tiẹ̀ náà kó rí ni wọ́n fi san fún Ọ̀rànmíyàn.
Bàbá mi, ẹ dákọ̀ Òdùrùkú lẹ́ẹ̀kan náà bàbá mi gbà tẹ̀ ń sọ̀rọ̀ lọ́wọ́ bàbá mi kárí yín pẹ́ láyé Òdùrùkú náà kí ló tún ṣẹlẹ̀?
Ọ̀kàrẹ̀ Òdùrùkú tí mò ń wí Olówu ni ọba kan ni, torí wípé k'Odùduwà tó gba àkóso nílé Ifẹ̀ àti jọba Òwu tó ti lé ní 10 tó ti lé ní 30. Olówu kì í ṣe ọmọ Odùduwà o, Olówu kì í ṣe ọmọ Odùduwà. Iyùn
Eléyìí ni mo pè ní Yorùbá Ronú, Yorùbá Ronú láti iléeṣẹ́ Ààrẹ Òpìtàn tí mo pè ní Yorùbá Ronú. Wákàtí 24 iná ni àwọn ọ̀rọ̀ tá a sọ lẹ́yìn tá a ti mú wa padà sí ìpìlẹ̀, tá a já mọ ibi tá a ti ń bọ̀, tá a sì mọ ibi tí a dé dúró. Yorùbá Ronú ni mo pè é. Àná òde òní náà ni a púpọ̀ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ tá a ti ṣe fún bíi oṣù kan, kíkọ rẹ̀, gbígbé yẹ̀wò sọ́tún sósì, àwọnú kulu ní àná, a sì púpọ̀ lánàá. Èmi àti ọmọ mi Ojútólé, òun náà ni àjọ púpọ̀. Àná náà ni Ojútólé gbà pé nǹkan ju nǹkan lọ. Gbogbo ohun tí a kọ pátápátá pé a fẹ́ lò ń gbòsí pé àwọ̀ kulu stúdíò fún ni. Mo fìwé lé Ojútólé lọ́wọ́. Sáà máa pe orúkọ, máa pe orúkọ kó o sì máa gbọ́ ibẹ̀ ló náà ti gbà àwọn tó wà ń bẹ̀ nígbà pé Ọlọ́run ẹni tọ́lọ́run fi rán ọ yàtọ̀ sí àwòkọ́ṣe. Ẹ tún jẹ́ ká ẹ gbọ́ díẹ̀ sí, kẹ́ ẹ gbọ́ díẹ̀ sí. Yorùbá Ronú ni mo pè é.
Kí ọmọ Odùduwà ńlọ́lọ́ fẹ́ Olówu, Òwu tí ń jẹ́ Òwu, kí ọmọ Odùduwà ó tó lọ fẹ́. Ṣùgbọ́n gbogbo bó ṣe ran Ọ̀rànmíyàn lọ́wọ́ tán, Ọ̀rànmíyàn san ìsákọ́lẹ̀ fún láti fẹ̀mí ìmoore hàn. Kí lọ̀rànmíyàn lọ tán, ìwọ Àjàká máa san, Àjàká lòun ọ̀sán, Ọ̀yọ́ yarí o, wọ́n lọ gbé Ṣàngó wá, ogun wọn fi fọ́ Òwu Òdùrùkú. Ibi tí ilẹ̀ Tápà ń lò lónìí, àwọn wọn nílẹ̀ dé Kàdúná, dé Burkina Faso nígbà àjọ èyí tí Yorùbá fi sá fólóore nu.
Mọ̀ sí o. Bàbá mi, láyé Aláàfin Ṣàngó ńkọ́ bàbá mi, bò ló ti rí ńgbà náà?
Ojú tó lé.
Ó bàbá mi.
Ojú tó lé.
Lógun ọ̀fẹ́.
Ojú tó lé. Kí ni Yorùbá fi sẹ́ fún àwọn tí wọ́n fi ń san fún síbẹ̀yìn náà nu ẹ̀yọ́ ọmọ bàbá ọjọ́ sí Ṣàngó wọn ọjọ́mọ rẹ̀ kankan ṣoṣo kọjá Aláàfin Ọ̀yọ́. Èyí tá a gbọ́ ni pé Ṣàngó kú kò lórí pa ọ̀lọ́mọ, ibi wọ́n fi sán fún Ṣàngó tó ṣe pé ọba pokùnso, àwa ń dà á pè ní ọba Òṣó.
Lógun ọ̀fẹ́, bó ló ti láyé ọba Lùfọ́n?
Ọ̀kàrí ojú tó lé. Ó rí i pé mo sọ̀rọ̀ Ọ̀rànmíyàn. Àwọn èèyàn ni wọ́n pe ọba Lùfọ̀n wá lẹ́yìn ìgbà tó ṣe wípé wọ́n fi ọ̀tẹ̀ àti tẹ̀m̀bẹ̀lẹ̀kun wọ́n fi rẹ́yìn Odùduwà. Wọ́n àwọn ò ní gbà kọ́mọ rẹ̀ ó jẹ. Wọ́n pe ọba Lùfọ̀n wá, ìwọ ọba Lùfọ̀n wá ṣe àkóso. Ọba Lùfọ̀n lọ rán Ọ̀rànmíyàn lọ gbé otú. Àmọ́ àdéhùn bẹ́ẹ̀ o, tí n bá lọ tán ọmọ mi ọba Lùfọ̀n àkọ́kọ́ là ń sọ Ògbògbòdìrín, ọba Lùfọ̀n kejì Aláyémọrẹ ọmọ mi ní ẹjọ́ gorí ìtẹ́. Ojú tó lé.
Ó bàbá mi.
Nígbà ọba Lùfọ̀n papòdà tán, Aláyémọrẹ gorí ìtẹ́. Àwọn bàbá wa ló tún fẹ́ wọ́n ránṣẹ́ lọ Ọ̀yọ́. Ọ̀rànmíyàn máa bọ̀, Ọ̀rànmíyàn máa bọ̀, Aláyémọrẹ ó ti gorí ìtẹ́ o. Ọ̀rànmíyàn dé, ó lé ibi tí wọ́n fi sá fún ọba Lùfọ̀n náà nù.
Bàbá mi Ààrẹ Òpìtàn, ta ni?
Eléyìí náà ni a pè ní Yorùbá Ronú láti iléeṣẹ́ Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn. Àwọn NEPA wa, àwọn tó ti ṣe bí wọ́n ṣe ń ṣe o, wọ́n ti ṣe bí wọ́n ṣe ń ṣe. Ẹ̀ wọ́n bá wa tẹ jẹnẹrétọ̀. Àwọn tá a bá ń fẹ́ àárìgbà ní orí WhatsApp, àárìgbà ní orí WhatsApp. Ẹja máa gbọ́ lọ tí wọ́n fi bá wa tán náà nítorí pa kó àwọn power bank wa jáde gan.
Òòrè mọ́ bà.
Ọ̀kárìláì ojú tó lé, ojú tó lé. Ó rí òòrè, olóore mi ló di òòrè. Nígbà wàhálà pọ̀, mo sọ fún ọ pé ibi la fi sọ fún Odùduwà nígbà àwọn sàṣìtẹ́ ń fọ lójú mọ́ bà ńlọ́lọ́ o lọ́lọ́ pé babaláwo tó mọ fáwá ẹ wá dáfá o, bó o lójú ọ̀rẹ́ mi ò sì ní fọ́ gbé. Wọ́n sì dáfá náà lóòótọ́. Wọ́n ní àfi táwọn bá rí nǹkan kan àti nǹkan kan pẹ̀lú nǹkan kan. Ojú tó lé.
Bàbá mi.
Ọ̀n tẹ́tí jù, ọ̀n tẹ́tí jù, ọ̀pọ̀lọ́ rẹ̀ ò sì gbégbẹ́rẹ́ ọlọ́kọ̀. Wọ́n ṣe lóòótọ́, ojú rẹ̀ là. Nígbà ojú rẹ̀ là tán, olóore mi lóde òrè mọ́ba ńlọba Ọ̀tún Èkìtì. Odùduwà wá fòun lẹ̀ pé ní tó ṣe látòrí mi o, gbogbo ẹni tó bá ti ń jẹ ọba ní òtún fẹ̀ tí wọ́n bá ti ń pa pòódà.
Ìwọ ni kọ́ kọ́kọ́ máa rí òkùtù wọn, èèyàn òkú wọn lédè kan. À ń bá a bọ̀ bẹ́ẹ̀ nígbà òjò ọdún 1982. Wo nǹkan tá a ti ń bá bọ̀ látẹ̀gbẹ̀rún ọdún, èyí tá a fi sá fún Òrèmọbà ni pé káfẹ̀tọ́ wọn dùn wọ́n lọ́tún Èkìtì, èyí tá a fi sá fún káìmọ́.
Bàbá mi, ayé òjìgí ńkọ́, bó ló ti rí ńgbà náà?
Ojú tó lé.
Ó bàbá mi.
Òjìgí tó ń wà láàfin Ọ̀yọ́ ni jagunjagun alágbára ni. Kó tó gorí ìtẹ́, ilẹ̀ Yorùbá ti dàrú, ilẹ̀ Yorùbá ò gúnrégé mọ́. Ó di pé eku òké bí eku, ẹyẹ òké bí ẹyẹ, ọmọ ènìyàn fọ̀n bí ọmọ ènìyàn mọ́. Nǹkan bàjẹ́ gan o. Òjìgí dìde pẹ̀lú òun àti Basọ̀run rẹ̀ Yamba. Wọ́n jọ gbógun ti àwọn ọ̀tá. Wọ́n lé Núpé dànù, wọ́n lé ìlà Ìbàrùbá dànù, wọ́n lé àwọn Bìíní ní Ẹdó, wọ́n lé wọn dànù. Wọ́n fi ogun yípo gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n gba gbogbo tí ń jẹ́ Tógò tó fi dé gbogbo Oǹdó. Wọ́n fi ogun yípo gbogbo ilẹ̀ Yorùbá. Ó dá gbogbo ilẹ̀ Yorùbá padà sí abẹ́ alágbára kan. Ojú tó lé.
Bàbá mi.
Kí ni wọ́n fi sá fún ọmọ rẹ̀ lọ́sẹ̀ ńlọlù Olúkẹ́, ọmọ Basọ̀run Yamba? Àwọn Ọ̀yọ́mèsì ní kò sí tó wu àwọn ju pé káwọn ọbẹ̀ ẹ̀sẹ̀ ọmọ wò lára bàbá Aláàfin Òjìgí. Ọmọ rẹ̀ tó dáràn torí ọ̀run wọ́n pa Aláàfin Òjìgí, ọmọ rẹ̀ tó tó yẹ kó jẹ àrẹ̀mọ sí bàbá rẹ̀ lọ́rùn. Ìjẹ́ fi san fún un Yorùbá nù, ojú tó lé.
Bàbá mi.
Sóńdè.
Mò ń dè bàbá mi.
Sóńdè ọ.
Àgbọ́yé bàbá mi. Gáà ń kọ́.
Kẹ̀rìnjẹ́gbọ̀n Jagunlabi, òòṣà tí ń bu rẹ̀ jó wọ̀nyìnwọ̀nyìn gáà gáà. Yorùbá ọ̀rẹ́ pé mo dákọ̀ Basọ̀run Yamba.
Bẹ́ẹ̀ni.
Yamba ló bí gáà, ló bí Olúkòóyè, ló bí Olúkẹ́. Nígbà tí Aláàfin Òjìgí lọ tán, àwọn Ọ̀yọ́ wọn ránṣẹ́ pé Basọ̀run Gáà yìí pé ìyà táwọn ọba fi ń jẹ wá lọ́yọ̀ọ́ yìí pọ̀, ìwọ Gáà máa bọ̀ wá gbàkóso, wá gba ìlú. Gáà dé okògùn wá bí ṣe ń bá wọn pọba bọ́bá mọ́ba ìpinnu àpá bí ìgbà téèyàn pa ìgbín bọ́mọ́bẹ eléyìí, àpá bí ìgbà téèyàn pa ìgbín, ọ̀pá Lábísí, ọ̀pá wọn bí ojú, ọ̀pá Agbólú Ajé, bí ṣe ń pa àwọn Aláàfin ní kó tó wá di wípé o Aláàfin Abíọ́dún Adégbòólú pẹ̀lú àwọn Ọ̀yọ́ tí wọ́n pè wá àti Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn náà wọ́n mọ̀ lẹ́yìn Gáà, wọ́n pa Gáà, wọ́n dáná sun òkú Gáà ní o, wọ́n dáná sun òkú Gáà.
Muhyiddin Adébáyọ̀ Morákinyọ̀ ó ní Tinubu ò sóore kankan fúnra Yorùbá. Ìwọ náà ní bàbá oníyàá, èmi náà ní bàbá mo níyàá. Kí ni bàbá àtìyá àtèmi náà ṣe fúnra Yorùbá? Kọ́ ọ̀kọ́ bira rẹ, kí ni ìwọ gan fúnra rẹ ti ṣe fúnra Yorùbá? Lójú àwọn èèyàn tá à ń ṣe yìí náà, à ṣe nǹkan kan fúnra Yorùbá, à ṣe. Ṣùgbọ́n ìwọ tó bá sọ̀rọ̀, á kọ́kọ́ wo ìran rẹ, kí ni ìran rẹ ṣe fún ìran Yorùbá? Ẹ já máa gba ọ̀tá bá fẹ́ gba fọ́nrán yìí, ẹ kàn sí mi lórí WhatsApp mi, +2348023687432. Tinubu ò sórí kankan fúnra Yorùbá. Tó o bá dẹ́kun, tẹ́ bá dé ọ̀ lójú, ó yẹ kó jù rí ọ́ là. Ẹ gbé sókè, Ààrẹ Òpìtàn.
Bàbá mi, Àfọ̀njá ń kọ́.
Àfọ̀njá láyà lọ́kọ̀ alágbára, Ààrẹ Ọ̀nà Kakanfò tí ìtò ní gbàgbé rẹ̀ láéláé. Sọ̀rọ̀ tí o ojú tó lé.
Lógún ọ̀fẹ́.
Ojú tó lé.
Káàró lé bàbá mi.
Bí bá ń tì ọ́ tẹ́ máa ṣe àtìlẹ́yìn fún ọmọ wẹ̀yìn o, ó gbé ó wẹ̀yìn wò bájà rí ọba àpákún. Ọmọ Yorùbá ẹja máa wẹ̀yìn o. Àwa Yorùbá la pé Àfọ̀njá, pé Àfọ̀njá wàhálà àwọn Ọ̀yọ́ yìí pọ̀. Bá a ṣe pé Gáà lọ́jọ́ sí, inú Àfọ̀njá dùn, ọba àwọn rẹ́yìn Aláàfin Àólẹ̀, ọ̀rẹ́yìn Aláàfin Àólẹ̀ tán, ó ní rárá o, òun ò sin bàbá mọ́, òun ọ̀dà dúró. Ojú tó lé.
Bàbá mi.
Oníkòyí Adégún bẹ́nu wọn, Tóyè jẹ́ ara wọn ni, Ọ̀pẹ̀lẹ̀ ara wọn ni, Sọlágbẹrú ara wọn ni. Àwọn wọ̀nyí náà wọ́n pàpà wá dá Àfọ̀njá. Fúlàní lápá Àfọ̀njá, wọ́n dáná sun òkú rẹ̀ bíi ti Gáà náà ni.
Bàbá mi, mọ̀ pé bẹ́ẹ̀ tí ń bá bọ̀ látàárọ̀, bàbá mi, bó ló ti rí lọ́dọ̀ Lísàbí ń tiẹ̀?
Lísàbí, Lísàbí ilẹ̀ Ẹ̀gbánù, ojú tó lé.
Ó bàbá mi.
Ojú tó lé.
Lógún ọ̀fẹ́ o.
Lásìkò tí Àfọ̀njá ya kẹrẹ̀jẹ́gbọ̀n ìní Lísàbí náà rí wípé àǹfààní ńlá ni òun káwọn náà kò lábẹ́ Aláàfin Ọ̀yọ́. Àwọn ò ṣe ti Yorùbá mọ́, àwọn fẹ́ dádó kí ilẹ̀ Ẹ̀gbá máa jẹ́ ilẹ̀ Ẹ̀gbá, kí ilẹ̀ Yorùbá máa jẹ́ ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ bùnmí ìlú lọ́jọ́ iwájú. Ọgbàrún Ẹ̀gbá lẹ̀ lóòótọ́, àmọ́ ojú tó lé lọ bá wọn bá a wà bí wọ́n pé níbo ni sàárè Lísàbí a wà, bá a wà, níbo ni sàárè Lísàbí a wà. Wọ́n pa Lísàbí tìrantìran. Àlọ́ ni nígbà míì ọba wí Lísàbí ńgbà fẹ́ lógun, ọba pa ìyàwó rẹ̀, ọ̀pọ̀ ọmọ rẹ̀. Níbo ni irú ẹ̀ ti ń ṣẹlẹ̀? Ọ̀pá wọn fúnra rẹ̀, wọ́n pa Lísàbí.
Ẹ fọkàn balẹ̀, àwọn èèyàn béèrè pé ká gbé sí orí YouTube ẹ pẹ̀lú ògo Ọlọ́run. Yorùbá Ronú ni a pè é láti ọ̀dọ̀ Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas. Èmi àti ọmọ mi Ojútólé àná náà ni ó jáde ta púpọ̀. Ẹ̀yin náà sì mọ̀ yí pé ọ̀fẹ́ Ní gbogbo ètò wa, ẹnikẹ́ni àǹfààní wà tẹ́ ẹ bá ṣe sí CD, ọ̀fẹ́ ni. Ààrẹ Laji Abbas, mo máa ń sọ iṣẹ́ tí Ọlọ́run rán kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ọ̀fẹ́ ni. A gbé sórí YouTube bẹ́ẹ̀ ṣe sọ, tá a sì fi àwọn àwòrán sí i, tọ́rọ̀ tá à ń sọ yóò bá lè yé wa. Yorùbá Ronú ni a pè eléyìí, Yorùbá Ronú ni a pè eléyìí.
Ẹni tó mojú orí Lísàbí.
Lógún ọ̀fẹ́ bàbá mi, Sódẹ̀kẹ́ wá ń kọ́ bàbá mi.
Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀, Abẹ́òkúta ìlú Sódẹ̀kẹ́ ní ìkéṣe ìlú Lísàbí. Yorùbá ẹ̀dá tó gbábò sí dé nígbà àwọn ò lè ṣe nǹkan kan ní ìrántí Lísàbí tẹ́ fi bí sú ẹni tó wá yẹ kí wọ́n san fún tó kùnrin Ẹ̀gbá papọ̀ sí ìlú Abẹ́òkúta ìní Sódẹ̀kẹ́. Lẹ́yìn ìgbà tí wọ́n gbé oró tó fọ́ mọ́ wọn lọ́wọ́ tẹ́tí ẹ̀ palamọ́dì síbàdàn, wọ́n ránṣẹ́ pé kò sẹ́ni méjì tó lè gba àwọn o. Iná ní Sódẹ̀kẹ́, torí ọbẹ̀ Ẹ̀gbá tó jẹ káyìn iná ní òkìkí lù. Wọ́n ránṣẹ́ pé Sódẹ̀kẹ́, Sódẹ̀kẹ́ sì jẹ́ pé wọn. Sódẹ̀kẹ́ ló kó wọn dé Abẹ́òkúta. Tí wọ́n bá sọ pé ta ni bàbá Abẹ́òkúta, bá sọ pé Olúyọ̀lé bàbá Àbàdàn, Lágelú bàbá Àbàdàn, àbí Mọ́yẹ̀ Òpàdé bàbá Àbàdàn, bàbá Abẹ́òkúta tòní òun ni Sódẹ̀kẹ́. Ẹni tó sì jẹ́ ọ̀tún rẹ̀ àbí balógun rẹ̀ òun ni Ọ̀ṣọ́ Ayíkándú. Bá ń bi àwọn ará Ẹ̀gbá Abẹ́òkúta, òun ò ṣe nǹkan kan báyìí nírántí Sódẹ̀kẹ́. Ojú tó lé, ojú tó lé. Ìgbà tí wọ́n fẹ́ yẹ Sódẹ̀kẹ́ sí, wọ́n kàn mú títì ní wọ́n kàn fi jojú orí Sódẹ̀kẹ́ ní wíì.
Ẹ já máa fi ọkàn dé, à ń lọ apádà àgbẹ̀ láti ìgbà Odùduwà, à ń wọ ọ̀tún, à ń wọ òsì, à ń mú tẹ̀léra wọn, gbogbo àwọn tó ń dìde fún ìran kọ̀ọ̀kan àbí orílẹ̀ kọ̀ọ̀kan nílẹ̀ òtù, àti kí ni a fi ń san fún wọn. A kàn ń dárúkọ wọn lónìí. Ẹ bá ń béèrè lọ́wọ́ àwọn èèyàn pé ojú orí Lísàbí dà, gbogbo bí Ògèdèngbé ṣe ṣe tó nílẹ̀ Ìjẹ̀ṣà, òyìnbó máa mú lọ, máa mú lọ wò ó, máa mú lọ wò ó. Ìní àwọn ìran Ìjẹ̀ṣà ń pariwo. Kí ni wọ́n fi san fún Olúyọ̀lé? Kí ni wọ́n fi san fún Ọ̀dẹ́rìnlọ? Kí ni wọ́n fi san fún Sódọ̀kẹ́ o? Kí ni wọ́n fi san fún Àtìbà? Ìbàdáyé Abíọ́lá, ayé Awólọ́wọ̀, ẹ̀ àárẹ̀ òpìtàn, mo ní mo dé.
Mi Olúyọ̀lé tẹ mẹ́nu bà ń kọ́, ẹ bá wa sọ̀rọ̀ tiwọn náà díẹ̀ bàbá mi.
Bàbá mi nù Olúyọ̀lé olùgbàlà ilẹ̀ Yorùbá. Bí kì í bá ṣètò Olúyọ̀lé ni ogun ọba ti kólẹ̀ Yorùbá, àbá ti di wéríwénu. Fúlàní ni ọba máa pàṣẹ, àṣà wọ ọba ti lọ, èdè wọ ọba ti lọ. Káyé ọmọ bàjẹ́ kọ́ àwọn ọmọ bàjẹ́. Olúyọ̀lé dìde ní ọdún 1840, ó sì gbé akọni rẹ̀ Ọ̀dẹ́rìnlọ lọ sógun Òṣogbo, lọ kó àwọn Fúlàní Ìlọrin ní ẹ̀kọ́ tẹ̀lé kẹ́kọ̀ọ́ kọ́ wọn rí láyé. Ojú tó lé.
Ó bàbá mi.
Àmọ̀jágbá àmọ̀ṣẹ́gun ìpakúpa wọn mọ̀ pa gbogbo àwọn balógun ibẹ̀ lọ́wọ́ mọ̀ títẹ balógun Ajíkòbí, olóyè Ọlátẹ́jú ńkọ́, balógun Àlí Fúlàní, balógun Àlí Haúsá àtàwọn ọmọ wọn. Kódà wọ́n mú jímbà ológun lóòyẹ̀. Ojú tó lé.
Bàbá mi.
Kí ni wọ́n fi sọ́kọ́ Olúyọ̀lé? Àwọn akọni Ìbàdàn iná wọn sa nǹkan Olúyọ̀lé. Ó rí bọ́ lórí ẹṣin ni kò lè dìde, nígbà tó fi ń darin pé ó ṣubú kò lè dìde, kùmà ní ó gbé dìde. Ìjà ìfisẹ́fọ́lúyọ̀lé nù.
Bàbá mi, Ọ̀dẹ́rìnlọ.
Tá a bá fẹ́ gba ètò yìí, ẹ kàn sí mi lórí WhatsApp lórí 08023687432 fọ́nrán wá ìṣẹ́jú 24 òun náà ni ọ̀rọ̀ tá a pè ní Yorùbá Ronú. Ọ̀dẹ́rìnlọ la fẹ́ mú ẹnu bàbá yìí.
Kọ́ gbàgbà lẹ Yorùbá ń kọ́ bàbá mi.
Ojú tó lé.
Ó bàbá mi o.
Mo ní Olúyọ̀lé lọ jagun Òṣogbo, ṣẹ́gun Òṣogbo. Olúyọ̀lé gangan ní Basọ̀run ilẹ̀ Yorùbá, òun fúnra rẹ̀ ọ̀lọ́. Àmọ́ Ọ̀dẹ́rìnlọ ni akọni alágbára tó rán lọ. Ọ̀dẹ́rìnlọ àágbérí ọ̀gá ọmọ asòwòkò ní Olúpọ̀nà ìsìnìlú rẹ̀ tó gbà wá sí Ìbàdàn tó fi di balógun àkọ́kọ́ ní ilẹ̀ Ìbàdàn. Ó jagun, ó ṣẹ́gun, àmọ́ ń gbọ́ Olúyọ̀lé kú tán, Ọ̀dẹ́rìnlọ wàá di baálẹ̀ Ìbàdàn. Ó ní ẹjẹ́ ń lo ogun kí n dé. Ojú tó lé.
Ó bàbá mi.
Ojú tó lé.
Lóògùn ọ̀fẹ́ o.
Ohun táwọn àgbà sọ fún wa ni pé wọ́n fọ́dẹ́rìnlọ ní májèlé jẹ ní o. Ọ̀dẹ́rìnlọ wọ́n fún májèlé jẹ ní o. Ọ̀tẹ̀ àtàbùsí la fi sá fún Ọ̀dẹ́rìnlọ, ẹni tó jagun tó sọ Yorùbá dolókìkí. Ojú tó lé.
Bàbá mi.
Bá ń bèrè pé kí la ṣe ní ìrántí Ọ̀dẹ́rìnlọ gbogbo tìbútòrò ilẹ̀ Yorùbá. Kò sí gómìnà kan o, ọba kan o, olówó kan o, ọlọ́rọ̀ kan o, àfi èrè rẹ̀ tí bẹ́ẹ̀ límọ̀ kó o tó gbẹ̀yẹ sápá o, èrè rẹ̀ kan tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, àmọ́ kì í ṣe ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ṣe é o.
Bàbá mi, Àtìbà ń kọ́ bàbá mi.
Àtìbà òkú oríire o, Adéwìn bínú Àtìbà Abíọ́dún, ọmọ Aláàfin Abíọ́dún Adégoólú. Àtìbà ńlọ́sọ Olúyọ̀lé di Basọ̀run. Òun ló sì pàṣẹ fún Olúyọ̀lé pé lásìkò tèmi, ogun kan tó gbọ́dọ̀ kó ilẹ̀ Yorùbá. Àtìbà wá ṣe wá lóore kan, ojú tó lé.
Bàbá mi o.
Sórí láti nǹkan bí ọdún bíi mélòó kan lẹ́yìn ìgbà tá a ti jẹ Aláàfin 17 tán, àwọn àrẹ̀mọ wọn máa ń bá Aláàfin wàjà, wọ́n máa ń sin bàbá lọ sọ́run ni. Àwa jẹ 14. Àtìbà lọ́wọ́ adé tó ní ẹjẹ́ dá àṣà yìí padà. Kí ló dé kí àrẹ̀mọ mọ̀ bàbá bá kú mọ́? Àṣàkáṣà ni, kì í ṣe àṣà wa.
Fọ́nrán Abọ́bakú ó ń bọ̀ pẹ̀lú fọ́nrán Abọ́bakú mo ṣe ládéhùn fún wa pẹ̀lú ògo Ọlọ́run nínú oṣù kínní ọdún 2023. Ọlọ́run jẹ́ kó sojú ẹ̀mí wa tó kù bíi wákàtí ló kù, ká sọ pé ó kù odidi ọjọ́ kan gbọ̀n báyìí tá a fi wọ 2023. Fọ́nrán Abọ́bakú yóò jáde pẹ̀lú àṣẹ Ọlọ́run níbi tá a ti yànnàná ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ò yé wa. Fọ́nrán Abọ́bakú òun náà tún jáde.
Nílẹ̀ Yorùbá, wọ́n sì wá àtìlẹ́yìn Ìbàdàn. Olúyọ̀lé ó ti lọ ńgbà náà, Oyèsílẹ̀ Olúgbòde òun ni baálẹ̀ Ìbàdàn, Ìbíkúnlé ní balógun, Ògúnmọ́lá ní ọ̀tún balógun. Wọ́n sì ṣe àtìlẹ́yìn, wọ́n múlẹ̀ wípé tí n bá lọ tán, ọmọ mi Adélù ẹnìkan jẹ Aláàfin pẹ̀lú àtìlẹ́yìn Ìbàdàn. Àmọ́ ńgbà tí Adélù lọ tán, ọmọ yìí padà o, Ọ̀yọ́ mà gbèsè wọn dé o. Láwàní agogo ọjà tí ń dún kangbó kangbó, láwàní amúbíẹ̀yà ló fẹ́ gorí ìtẹ́. Sọ àgbàgbé yìí pé àrẹ̀mọ ní Adélù tó gorí ìtẹ́, láwàní náà wá fẹ́ gun orí àpèrè. Wọ́n bá yarí ni wọ́n bá mú Adéyẹmí, ọmọọba Akẹ̀yọ́ Adéyẹmí wá. Ojúdólé.
Ó bàbá mi.
Ojúdólé. Ṣé Yorùbá lórí àwọn òpin ní orí wọn wá pé ọdún 16 ni wọ́n fi jagun, torí pé ìgbà àtàlà láàfin Adéyẹmí tí wọ́n mú wá èyí ló gbé o, ìgbà àtà ló gbé.
Lógun ọ̀fẹ́ o.
Ọdún 16 la fi jagun Èkìtì parapọ̀, ogun abẹ́lé tó ti pẹ́ jù nínú ìtàn gbogbo ayé, kìí ṣe nílẹ̀ Áfíríkà ò ní gbogbo ayé, ogun abẹ́lé tó ti pẹ́ jù ní òdòdólé.
Bàbá mi.
Èyí ò nìkan kọ́, lọ́yọ̀ rẹ̀ náà làwọn òyìnbó bá gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ o, làbádẹ́rú àwọn òyìnbó ní kú ìbá ń pàṣẹ fún wa o, ní kú ìbá ń pàṣẹ o.
Ààrẹ Látòsà ń kọ́, bàbá mi.
Ojú tó lé.
Lógun ọ̀fẹ́ o.
Ṣé ẹbí aláàtẹ̀lé lànà aláwàní amúbíẹ̀yà gbogbo ọjà tó yẹ kọjá láàfin máa bọ̀ ń bàdàn kílùú ọmọ bàjẹ́, ọgbà aláwàní mọ́ra àsìkò tánú Aláàfin Adéyẹmí. Ìṣubú Ìbàdàn ilẹ̀ àwọn àtàwọn Ọ̀yọ́mèsì ní bá ń lù, ní bá ń lù, ní bá ń lù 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 lù, ní bá ń lù, ní bá ń lù, ní bá ń lù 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 lù, pé bíbàdàn ó ṣe ṣe kí ni o, bíbàdàn ó ṣe ṣubú lọ́fọ̀gùn ọdún 16. Ojú tó lé.
Ó bàbá mi.
Ojú tó lé. Ọ ní nǹkan bíi ọdún 1885, Látòsá ṣe bí akọni ní o pé bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀fẹ́ mi ìfàyè ilẹ̀ fún yín, ìbí wọn fi sá fún Látòsá. Látòsá ṣe bí akọni ní bàbá gbé májèlé jẹ ní àgọ́gun Ìgbàjọ ni bàbá ti gbé májèlé jẹ ní ilẹ̀ Ìjẹ̀ṣà.
Bàbá.
Ẹ jẹ́ wò abadórí Látòsà agé pépèpé. Oríṣiríṣi orúkọ àwọn akọni míì nílẹ̀ Yorùbá la fi kún, torí pé a fẹ́ kí fọ́nrán yìí ó gùn púpọ̀ jù la fi kún. A wá gbé látàyè Odùduwà, a bẹ̀rẹ̀ sí ní gé pépèpé tá a fi dé orí Látòsà. Látòsà ló fara gba ọta àti ẹtù kẹ́yìn. Ayé rẹ̀ náà ni ogun parí. Ogun tí ó parí nílẹ̀ Yorùbá, ọdún 16, 16 years la fi jà, la pè ní ogun Kírìjí tàbí ogun Èkìtì parapọ̀. Ó wá lọ ní ọdún 1909 ìlà bí ẹni tó bẹ̀rẹ̀ sáà tuntun fún wa. Ẹ wá já farabalẹ̀ gbọ́. Èèyàn mẹ́ta péré iná ni mo fẹ́ yànnàná lórí: Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Olóyè Basọ̀rọ̀ MKO Abíọ́lá àti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹ já tó farabalẹ̀ gbọ́. Àwa tá a bá fẹ́ gba fọ́nrán yìí, ẹ ọ̀fẹ́ ni. Ẹ bá ti kàn sí mi lórí WhatsApp mi o, WhatsApp mi lórí 08023687432. Ẹ bá rí gbà lọ́fẹ̀ẹ́. Ó yẹ já gbọ́, ẹ já gbọ́.
Àmì à ń bá bọ̀ báwọn ọ̀làjú ń dé díẹ̀díẹ̀, bàbá mi. Ayé Awólọ́wọ̀ ń kọ́, bò ló ti rí, bàbá mi?
Ojú tó lé.
Ó lógún ọ̀fẹ́ o.
Ojú tó lé.
Káró lè bàbá mi.
Àti àgbọ̀ láyé dáhùn.
Àti kú bẹ́ẹ̀, bàbá mi.
Ike ìwé ẹ̀pẹ́.
Ìké ń pè bàbá mi.
Awólọ́wọ̀, Awólọ́wọ̀, tó bá sì pé láyé ìjọ ìlà Awólọ́wọ̀ wá ni, Odidi òrìṣà kan là bá máa pè é. Tó bá ṣe pé láyé jọ̀ǹjọ̀ǹjọ̀ǹ tá a ti mẹ́sìn lọ́wọ́ ni, ànábì Ọlọ́run kan là bá máa pa Awólọ́wọ̀. Òde nígbà sáà wọn tàná parí, àbí Awólọ́wọ̀ ní ọdún 1909. Ó bẹ̀rẹ̀, ó kàwé, ọlọ́gbọ́n lórí, ó gboyè agbẹjọ́rò tó dáńtọ́ ni. Awólọ́wọ̀ gba òmìnira fún wa, ó sì ní kí ilẹ̀ Yorùbá ká máa dá ìjọba wa ṣe. Ìjọba ẹlẹ́kùnjẹkùn. Awólọ́wọ̀ gbìyànjú púpọ̀, kódà ọ̀tá Awólọ́wọ̀ mọ̀ pé èèyàn ni ojú tó lé.
Bàbá mi.
Ibi la fi sún Awólọ́wọ̀.
Ibi náà tún la èṣù bàbá mi.
Èyí táwọn àgbà sọ ni pé bàbá gán tó ṣe bí ọkùnrin ni. Àwọn kan mọ̀mọ̀ dá Awólọ́wọ̀. Wọ́n bá lọ bá ìjọba ológun. Ẹ máa bọ̀ Awólọ́wọ̀ tí káwọn ọmọ ogun jọ o, wọ́n fẹ́ ní ìtẹ̀gbàjọba o. Bàbá wa wò pé ṣé ètò wà fowó ara èyí tó fi lọ ẹ̀wọ̀n bí bàbá ṣe ṣe bí akọni nù ú.
Tó fún bàbá mi. Bàbá mi, bàbá wa rí bẹ́ẹ̀, agbọ́ta Abíọ́lá náà bọ́ọ̀lù náà ti jẹ́ bàbá mi.
Ojú tó lé.
Oògùn ọ̀fẹ́.
Bọ́ ọ bá lówó bí Abíọ́lá, só lè nà bí Abíọ́lá. Bọ́ ọ bá tún lówó bí Abíọ́lá, só lè lókìkí bí Ẹ̀mùké Mọ̀súdì, ẹni tó ṣe pé àgbàná wọnú owó rẹ̀, ó jẹ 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 jẹ, ó mu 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 mu, àgbàná fúnra rẹ̀ lọ́mọ tó fẹ́ sí ara rẹ̀ rí jáde pé ẹ̀mọ gbàgbé mọ́mọ́ jẹ́ kúrò owó Abíọ́lá o, ó jẹ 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 kò mọ̀ tán o. Abíọ́lá ó ṣe fúnnílé, ó ṣe fàlejò, ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wo bọ̀ ibòmí. Abíọ́lá tẹ̀ tó máa bo láwo pé ẹjẹ́ tàwo tàwo. Ojú tó lé.
Bàbá mi.
Ìbámu Yorùbá lọ sí Abíọ́lá lọ gbọ́ ojú igbó ojú làbíọ́lá kú sí. Abíọ́lá lọ gbọ́ ojú 12, Abíọ́lá kú o. Abíọ́lá wọlé, gbogbo òlú dìbò fábíọ́lá. Àmọ̀tí Abíọ́lá di ààrẹ. Ìdá àfisẹ́fáwó lọ́wọ́ iná àfisẹ́fábíọ́lá. Èwo ni ha? Èwo ni ha? Àwọn ẹ̀yin ọmọ àwọn bàbá yìí náà ṣe ẹ̀yin ọmọ wọn náà kọ́? Èwo ni ha?
Mo gbọ́ bàbá mi, mo gbọ́, kò nítorí bàbá jẹ́ bàbá mi.
Àṣẹ bẹ́ẹ̀ bá jẹ́, bẹ́ẹ̀ bá jẹ́.
Bàbá mi, bó ti á rí ní ìsìn báyìí, ibi àwa bá dé yìí, iná ní í jò ní bàbá mi o. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu olómọ̀ tó kù nílẹ̀ lọ́kàn inú ìran Yorùbá báyìí tá a tún pè ní èmi lọ́kàn bàbá mi. Bó láti á sì gbà yìí nìsín bàbá mi tí òfin ní rí bí tàtẹ̀yìnwá.
Tó ojú tó lé, ojú tó lé.
Bàbá mi.
Awólọ́wọ̀ ti lọ o, Abíọ́lá ti lọ, Akíntọ́lá ti lọ, ṣùgbọ́n tí wọn náà bá wọn làákàyè tó o bá lọ gbọ́n orí gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ̀já yára wa létí o. Ẹjẹ́ wo tí Awólọ́wọ̀ gbélẹ̀, ẹjẹ́ wa wọ ẹnì kan ṣoṣo tó ń tẹ̀lé ìlànà náà, òun náà ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu Jagaban. Èmi lọ́kàn.
Àwa lọ́kàn.
Èmi lọ́kàn.
Èmi lọ́kàn.
Sọ́kàn yín náà.
Lọ́kàn wa náà.
Ọkàn yín.
Gbogbo wa lójó.
Ẹ ní ṣe bẹ́ẹ̀ ṣe máa ṣe ń jásí.
Ní ṣe bẹ́ẹ̀.
Ẹ sùọ́.
Ẹ ti ń bá wa sọ látẹ̀yìnbá bàbá mi.
Ọ̀dà yín lójú.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Lọ́wọ́ ìpínlẹ̀ Èkó, lọ́wọ́ àrà tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ń dá látìgbà tó ti di gómìnà àti ọwọ́ tí wọ́n ń tẹ̀lé. Tá a bá ń bá a lọ báyìí ní ìpínlẹ̀ Èkó nìkan, tí 50 ọdún bá tún fi lè gun orí rẹ̀, ojú tó lé.
Bàbá mi.
Ọmọ orílẹ̀-èdè kan jẹ́ pè ní Italy.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Yóò wá máa yáwó lọ́wọ́ wa ní o. Eléyìí làwọn Haúsá fúnra wọn rí, eléyìí làwọn ọlọ́gbẹ́ èèyàn rí pé ẹni tó ṣe Èkó tẹ̀kọ́ fi dáa báyìí, tó ṣe pé gbogbo nǹkan amáyédẹrùn, gbogbo nǹkan tí ń mú ìgbà dáa, ìlànà Awólọ́wọ̀ òun nìkan ṣoṣo ìní tẹ̀lé, ẹ jẹ́ kó ṣe ààrẹ. Ojú tó lé.
Bàbá mi.
Wá rántí o, ìtọ́ pa ẹkùn lẹ́sìn kò lè pa ẹkùn lọ́dún yìí o. Oògùn tá a bá sì fi pa ẹkùn lọ́dún yìí kò lè pa ní àmọ́dún. Ojú tó lé.
Bàbá mi.
Awólọ́wọ̀ ti lọ o, Abíọ́lá ti lọ, Bọ́lá Ahmed Tinubu nìyí o. Ètò ní sọ aburú nípa tiẹ̀, ètò ní sọ aburú nípa tèmi. Ẹ já ṣe àtìlẹ́yìn fọ́mọ wa. À ń pè pé kí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ká dá dúró. Ibìkan láti bẹ̀rẹ̀, omi là á tẹ̀ ká tó tẹ̀yàn nì. Ojú tó lé.
Bàbá mi o.
Bàbá lẹ́ni lókè á lè pàṣẹ. Ẹ lọ sí gbogbo àwọn custom ni, àwọn immigration ni, ẹ lọ gbogbo port ni, gbogbo iléeṣẹ́ ológun ni, iléeṣẹ́ ọlọ́pàá ni, air force ni, bird force ni, land force ni, ìyówù kẹ́ẹ̀pẹ́ sáwàlà wà ń bẹ́ẹ̀. Nígbà Jonathan ṣe lọ́jọ́ sí, sáwọn èèyàn rẹ̀ kọ́ ló kó síbẹ̀. Tí Tinubu bá débẹ̀, ẹni tá a máa béèrè fún ni pé bó o ní o jẹ́ alẹ́ rí ẹlẹ́kùnjẹkùn yìí. Eléyìí ló pé wa kílẹ̀ Yorùbá wà lẹ́yọ kan. Ẹja ronú wa o, gbogbo ọmọ Yorùbá. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹjẹ́ ṣe àtìlẹ́yìn fún un. Èmi ààrẹ òpìtàn, mo fi ìtàn rí àná, mo fi ìtàn rí òní, mo lè fi ìtàn sọ ohun tí ó ṣẹlẹ̀ lọ́la. Ojú tó lé.
Bàbá mi o.
Àwọn Fúlàní wọ́n ń ṣe àtìlẹ́yìn fún tiwọn o, Yíbò ń ṣe àtìlẹ́yìn fún tiwọn, Yorùbá ló ní rárá o, àwọn òòlù tiwọn pa ní o. Wọ́n kọlu ọkọ̀ Bọ́lá Ahmed Tinubu nílẹ̀ Yorùbá láwọn ìran tí èsì ìran Yorùbá sáwà lè dẹ̀wò nílùú wọn bí.
Èèyàn ń lẹ́nu fatafata pé gbébi tẹ́ ẹ bá ti rí dúkìá Bọ́lá Ahmed Tinubu, ẹ bàjẹ́. Wọ́n sì sọná sí i, wọ́n ba iléeṣẹ́ ìjọba Èkó jẹ́, wọ́n bọ ọkọ̀ jẹ́ lọ́pọ̀lọpọ̀ ní àwọn tó ṣe wípé a fààyè gbà táwọn ò sì fààyè gbà wá lọ́dọ̀ tiwọn. Ìran Yorùbá, ìran dáadáa ni. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, oko tó nílé gbàlejò mọ́ra, ó sì ronú fún ilẹ̀ Yorùbá. Ojú tó lé.
Bàbá mi.
Wọ́n náà tiẹ̀ wó láti ọdún 1999 tá a ti bẹ̀rẹ̀ òṣèlú, gbogbo àwọn tó ṣe gómìnà ńgbà náà àtàwọn àgbàgbọ́ olóṣèlú eléwo ní bẹ́ẹ̀ta mọ́ ni wọ́n mú àwọn èèyàn márùn-ún márùn-ún sí ẹ̀yìn pé láwọn tá a jọ ṣe o, ẹni tí mo ràn lọ́wọ́, ẹni tí mo gbé dìde, ẹni tí mo sọ di èèyàn, tí wọ́n sì ní ìfọkànsìn àti ẹ̀mí kan sí wa di òní. Ṣùgbọ́n ojú tó lé.
Bàbá.
Mo sọ fún ọ, Bọ́lá Ahmed Tinubu yóò mú èèyàn 200, 200 èèyàn jáde láwọn èèyàn tó ti dókè, láwọn èèkàn nínú ọmọ Yorùbá àtàwọn tí èso ọmọ Yorùbá. Ojú tó lé.
Lógun ọ̀fẹ́.
Yọ̀ọ́ dàbí campaign lójú rẹ̀. Ojú tó lé.
Bàbá mi.
Yọ̀ọ́ dàbí campaign lójú rẹ̀.
Ẹ gbé wa débẹ̀ díẹ̀ díẹ̀ ní bàbá mi.
Ojú tó lé. Tí ìbá gbé yín débè tí yín ò ní là. Kíní onírẹ́lùwẹ̀ tẹ́ máa ń ṣe ìlú òyìnbó tí máa ń rìn láàrin ìlú wọ́n mà ti ṣe ní ìpínlẹ̀ Èkó. Kíní rice mill tó ṣe pé mílíọ̀nù 5 ni yóò máa ṣe ni wọ́n máa ṣe rẹ́sì tá a máa rí rẹ̀ ṣiṣẹ́, wọ́n mà ṣe lẹ́kọ̀ọ́. Ojú tó lé.
Bàbá mi o.
Ìjọba àbílẹ̀ láyé ọjọ́ sí tí Ọbásanjọ́ ní wọ́n fagilé, Tinubu ní rárá, ẹja dálẹ̀ kọ́pọ̀ ní kí wọ́n lè mójútó lù. Lọ́wọ́ ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan lẹ́kọ̀ọ́, lọ́wọ́ tí wọ́n ń dá lára, wọ́n á lọ káàkiri gbogbo Nàìjíríà. Gbọ́ngbọ́n kọ́ làwọn ìpínlẹ̀ yòókù ń lówó ìjọba ìbílẹ̀ tiwọn. Ojú tó lé.
Ó bàbá mi.
Owó tí ń wọlé lábẹ́nú ńkọ́? Àmùnílùú Èkó kò kú ní gbẹ o, kò ní gbẹ o. Bẹ́lẹ̀ yìí bá wá, yóò bù mú bẹ̀, bí tọ̀ ń bá wá, yóò bù mú bẹ̀. Ojú tó lé.
Lógun ọ̀fẹ́.
Gbogbo àwọn tí ọ̀gá ti Tinubu gan lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀, inú mi bá dùn, wọ́n mà ti ń gba ti Tinubu. Àwọn tí ń pàtàn ọmọ Ìrágbìjí ni wọ́n ti ní kò sí tàn àbí. Ojú tó lé. Nígbà ọmọ tápà tí bá sọ pé nìkan ọmọ Yorùbá Ìrágbìjí lẹ́kọ̀ọ́, wọn mọ̀ pé kí Yorùbá ó fura.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Tó ó gbè ó wẹ̀yìn wò, bájà rẹ̀ yọ̀bà ẹ̀kún òun. Èmi lọ́kàn, Yorùbá lọ́kàn, Bọ́lá Ahmed Aṣíwájú ìlọ́kàn. Ààrẹ Lájí Abbas lórúkọ tèmi o. Ọmọ Yorùbá, ọmọ pinnu ó ti máa tó bí ọ. Ṣe sùúrù, ṣe sùúrù.
Yorùbá ronú o, ká sowọ́ papọ̀ ká lè rọ́wọ́ mú.
Tó ètò náà ni ilé afarabalẹ̀ tá a gbọ́ fọ́nrán wákàtí 24 iná ni a fi ṣe wákàtí 24 léyìí tá a ṣe fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tá a fi ń ta ọmọ Yorùbá jí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ẹ̀ rí i pé à ń dúró di ọ̀la 31st, ká wá bọ́ sí January 1, 2023, ká tó wá ẹsẹ̀ wa máa tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àwọn ọ̀rọ̀ sílẹ̀ fún wa ní tààràtààrà. Tí a bá gbàgbé, gbogbo ìlérí tí àwọn aṣíwájú wa tí wọ́n sọ fún wa pé a gba òmìnira kúrò ní ilẹ̀ Yorùbá tí wọ́n ṣe fún wa ni wípé ní pẹ̀lú ògo Ọlọ́run 2023 tá a fẹ́ mú ìtókù ọ̀la ẹ̀ kò ní bá wa ní Nàìjíríà, á ti dá orílẹ̀-èdè tiwa ní. Ẹnìkan béèrè béèrè níbí, ẹ jẹ́ n wo ẹni tó béèrè béèrè. Ebenezer Bankole: ààrẹ, kí ni ètò tí Aṣíwájú Bọ́lá Ahmed ní fún ilẹ̀ Yorùbá, nítorí pé ìran Yorùbá nílò ẹni tó máa gba àkóso ilẹ̀ wọn kúrò lọ́wọ́ Fúlàní? Mo ti sọ fún wa, tẹ́ bá farabalẹ̀ gbọ́ fọ́nrán yìí, ogun tá a fi pa ẹkùn ní èsì kò lè pa lọ́dún yìí. Ogun tá a sì fi pa ẹkùn ní ọdún yìí, ká má retí pé yọ aláàfin pa ẹkùn ní ọdún tí ń bọ̀ o. Ẹ̀já rántí o, kí ló fa ìṣubú Awólọ́wọ̀? Kí ló fa ìṣubú Abíọ́lá? Ẹ sì já rántí baálẹ̀ Dìdìrì, ẹ wo ọgbẹ́ tó fi ṣe ìlú rẹ̀. Ẹ já farabalẹ̀. Ìbéèrè tẹ́ béèrè dá, ṣùgbọ́n ẹ farabalẹ̀. Tẹ́nìkan bá ń parọ́ tàn wá, tábàlà ń kóra wá jọ Yorùbá Nation now, á gba orílẹ̀-èdè wa lọ́dún yìí, lọ́dún tí ń bọ̀, irọ́ ni. Wọ́n là ní dìbò ní Èkìtì, àdìbò APC ló wọlé. Wọ́n là ní dìbò ní Ọ̀ṣun, àdìbò PDP ló wọlé. Ẹ má jẹ́ nìkan kan tàn wá. Nígbà ọ̀yá wọn bá láwọn ń gbéjọba lọ ilé ẹjọ́ lórí ìbò tí wọ́n dì. Sẹ́ni pé nǹkan ti ń ṣe làákàyè bẹ́ẹ̀? Owó tá a fi ń ṣòfò tá à ń gbà kí, ṣé tá a bá fi gbogbo owó bẹ́ẹ̀ bí ilé iṣẹ́ kan la fi dálẹ̀, anílẹ̀ tó lè ṣe tá a lè fi gbin nǹkan lọ. Mo lọ sí ilẹ̀ Ìgbómìnà, mo lọ káàkiri, mo rí bẹ́ẹ̀ ṣe nílẹ̀ lọ rẹpẹtẹ. Àwa ń lọ káàkiri ilẹ̀ Yorùbá, tìbútòrò ilẹ̀ Yorùbá.
Ńlá sí rí àwọn ibi tí ilẹ̀ wà tí wọ́n lè fi dáko, àwọn nǹkan àmúsọ̀rọ̀ àtàwọn ibi tó ṣe é lò fún ibi ìgbafẹ́, gbogbo oríṣiríṣi bẹ́ẹ̀ ni à ń rí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká ronú wa, ẹ jẹ́ ká ronú wa. Ọ̀dà àwọn tí wọ́n ń pariwo á gba òmìnira, á gba òmìnira, kò sí tó wu èmi náà bí kórílẹ̀-èdè Yorùbá ká dá dúró, torí pé orílẹ̀-èdè míì kan tí ò tiẹ̀ tó nǹkan kan, tí ò tó ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ń dá dúró ní Yúróòpù. Àwọn orílẹ̀-èdè tó ṣe pé kò tó ilẹ̀ Yorùbá ní Yúróòpù ọ̀pọ̀ lọ jaburata. Orílẹ̀-èdè tí ò tó ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀pọ̀ jaburata láyé ní Asia, ní Amẹ́ríkà bẹ́ẹ̀ náà a máa rí wọn ní àwọn orílẹ̀-èdè bẹ́ẹ̀. Kò sí tó wà, ṣùgbọ́n pẹ̀lẹ́ lákọ ó lábo. Ẹ má jẹ́ á tan àwọn èèyàn. Tẹ́nìkan máa sọ pé ètò òbò ní wáyé ní 2023, irọ́ ní ń pa, irọ́ ní ń pa. Bàbá wa ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè wọ́n sọ̀rọ̀ ní àná. Ẹ lọ wọ́ gbọ́ gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ. Ẹ rí i pé wọn ò mẹ́nu bà ọ̀rọ̀ pé bẹ́ẹ̀ ṣe máa ń sọ bọ̀ láti bí títí dosù tó lọ 2022 ìlà àlọ́ ni wọ́n ń wí. Ọ̀rọ̀ páwọn kan ń bára wọn jà, wọ́n mọ̀ búra wọn mọ́. Ọ̀rọ̀ tí wọ́n ò sọ nígbà táwọn èèyàn máa jáde tí wọ́n máa bú ọba, tí wọ́n máa bú jóyè. Ọ̀rọ̀ pé Dúpẹ́ Onítìrí declare Yorùbá Nation, kò sọ fẹ́nì kankan ni wọ́n wá ń sọ. Láti gbà wo sígbà wo ṣé Dúpẹ́ Onítìrí ẹ̀sẹ̀ declare Yorùbá Nation? Òun ni ìní pé ojú ti là. Ẹ méjì á fi ọpọlọ èyí ṣe. Àní ẹ ní sùúrù, ẹjọ́ di January 1 kí wọ́n mọ̀ kó wa kúò ní Nàìjíríà, ṣùgbọ́n ẹ má jẹ́ kẹ́nìkan kó tàn wá. Àwọn kan ń bẹ, oríṣiríṣi lèèyàn. Ẹnìkan sọ̀rọ̀ lára àwọn ọmọlẹ́yìn olóyè Sunday Igboho, ẹgbọ́rọ̀ làákàyè tẹ́ni yìí sọ. Pípẹ́ náà lápìlẹ̀ fún ẹjọ́ di January 1. Lára àwọn ọmọlẹ́yìn olóyè Sunday Igboho, ẹgbọ́rọ̀ làákàyè tí wọ́n sọ. Wọ́n kí ọwọ́ olóyè Sunday Igboho, wọ́n kì í bọ̀ sọ̀sọ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò sì kìlọ̀ Ìbà Gani Adams pé ọmọ Yorùbá, àwọn kan ń bẹ àríjẹ ní mọ̀dàrú ni wọ́n, àwọn àgbà òfò, àwọn àgbà àkà tí wọ́n ń dàbí màláìkà lójú yín. Ẹ gbọ́ nǹkan, ẹ rí nǹkan láwọn ẹni ibú, láwọn ẹni ibú, àwọn àgbà yahoo. Ẹ gbọ́ nǹkan láwọn ẹni ibú lójú wọn bí kílẹ̀ Yorùbá bàjẹ́ ni. Àwọn ni wọ́n taari olóyè Sunday Igboho, wọ́n tọwọ́ ẹ̀ bọ sọ̀. Àwọn ni lórí kíni sẹ́yìn ilẹ̀ bẹ̀rẹ̀ Yorùbá Nation. Àwọn tó bẹ̀rẹ̀ ètò wo làwọn lọ́balọ́ba, àwọn èèkàn nílùú ilẹ̀ Yorùbá jọ wọ́n pera wọn jọ, ètò wo wọ́n ní? Ṣùgbọ́n pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ nǹkan, àwọn kẹ́kẹ́ hijack ẹ̀ wí, wọ́n bá gbé lọ. Popularity ni o, owó ni o, wọ́n fi ń wá kí. Ẹ wo gbà tí Pásítọ̀ Bánkọ́lé náà tún dìde. Mo sì ń pariwo látọdún tọ́lọ, mo ti ń pariwo pé ọ̀rọ̀ yìí ò kan owó kọ̀ọ̀kan rally. Ẹ lọ wo gbọ̀rọ̀ tí bàbá wa Bánjí Akíntóyè kọ́kọ́ ń sọ tó tó di pé lóyè Sunday Igboho darapọ̀ mọ́ wọn. Ẹ má ṣe rally o, àfẹ́tàjẹ̀ sílẹ̀, àmọ́ ṣe létòlétò ni. Torí pé ń gbà wọn long, nǹkan tó gùn, ìlànà tó gùn, ètò tó gùn ni wọ́n gbé kalẹ̀ wípé a lọ ẹja bẹ̀rẹ̀ ká mọ awareness, ká mọ create awareness fáwọn èèyàn. Tá a bá ń bá a lọ bẹ́ẹ̀ pé ká fọkàn sí pé láàrin ọdún 10 sọ́dún 15 làwọn kan bá dé, wọ́n bá da gbogbo ẹ̀rú náà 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 á lọ lọ́dún yìí. Níbo wọ́n ti ń lọ rú ẹ̀ lọ́dún yìí? Ẹ lọ mórílẹ̀-èdè kan wá tí ń lọ rú ẹ̀ lọ́dún yìí, ẹ lọ mú wá. Ní wọ́n bá bẹ̀rẹ̀, Ìbà Gani Adams ń pariwo, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní bú Ààrẹ Ọ̀nà Kakanfò ojo ní báyìí náà wọ́n ṣe ń jà, báyìí náà wọ́n ṣe ń jà, báyìí wọ́n ṣe ń jà. Ṣe nílẹ̀ mo sì ń bi yín pé sílẹ̀ Yorùbá náà lẹ́fẹ̀ẹ́ sọ ní battlefield? Ajẹ́pórí yín ò pé. Tẹ bá mọ̀ pé ẹ fẹ́ jà, àwọn ò ní ẹ mọ́ jà, ẹ kó bọ ẹ kádà yín, ẹ kó lọ sí Àbújá. Àmọ́ tẹ́ bá ń lé yín bọ̀, ẹ má sàwá sọ́nà ilẹ̀ Yorùbá o. Ẹ mọ̀ ibi tẹ́ ẹ sàgbà. Kí lẹ fẹ́ jà fún? Níbo lẹ fẹ́ sọ ní battlefield? Níbo lẹ fẹ́ sọ ní battlefield? Nínú ibi tó sì lálàáfíà tí ààbò sì wà jùlẹ̀ ní Nàìjíríà, ilẹ̀ Yorùbá ni. Ẹ wá fẹ́ bàjẹ́ ká wá lajú lẹ̀, torí pé àwa ní ètò, àwa nílànà. Ilẹ̀ Yorùbá ló ní àlàáfíà. Ẹ lọ ilẹ̀ Yíbò, síta tó wọ́n ń para wọn, wọ́n ń ba dúkìá ara wọn jẹ́, wọ́n ń dára wọn gbèsè. Ẹ lọ ilẹ̀ Haúsá, Boko Haram jẹ́ wọ́n gbádùn. Ẹ lọ ilẹ̀ Yorùbá, gbogbo àwọn kidnapper gbogbo ẹ̀ nílẹ̀ Yorùbá, ọmọ Yorùbá ń bẹ́ńbẹ́, Fúlàní ń bẹ́ńbẹ́, Ìgbò ń bẹ́ńbẹ́, Ègèdè ń bẹ́ńbẹ́, Tápà ń bẹ́ńbẹ́, Ìgbìrà ń bẹ́ńbẹ́, bá a ṣe ń rí wọn nu. A sọ fún wa pé ẹgbẹ́jà àgbà ẹ̀tàn, ẹ̀mẹ́jà àgbà ẹ̀tàn. Pásítọ̀ Felix Bankole jáde, Ẹgbẹ́ mọ̀ ń pariwo pé níbo ni Báńkọ́lé wà? Ọmọ ogun Ọ̀rànmíyàn rẹ̀ dà? Ọmọ ogun mi ò, ẹ̀yọ́ ọmọ ogun ò ẹ̀dúró déédéé tí ń wà bẹ́ẹ̀ ràwé bíi pé ń wá ń tọ́sọnù tọ́lọ̀ ti lọ́mọ ogun tí wọ́n á sọ ẹ̀yìn ọlọ́pàá, àwọn ọmọ ogun mi ò jáde o, kẹ́nìkan kọ́ mọ́ kó disturb wọn. Kí lọ́kọ ọlọ́pàá pẹ̀lú ọmọ kọ́ ọmọ ogun rẹ̀ ó jáde gan lọ́rọ̀ ọlọ́pàá lọ́wọ́. Fìjìláńtẹ́ ń bẹ́ǹta, sọ̀lúdẹ̀rọ̀ ń bẹ́ǹta, Àmọ̀tẹ́kùn ń bẹ́ǹta, OPC ń bẹ́ǹta, Àgbẹ̀kọ̀yà ń bẹ́ǹta. Gbogbo àwọn wọ̀nyí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú ọlọ́pàá ní ọlọ́pàá. Níjọ́ ọlọ́pàá ní lọ́dá wọn lọ́nà, níjọ́ ọlọ́pàá dá wọn lọ́nà. Tí OPC bá mú yẹn, ọlọ́pàá náà wọ́n fà á lé lọ́wọ́. Sọ́lọ́ OPC ní dísẹ́ẹ̀lì ní àbó ní kóòtù. Mo sì ń sọ fún mi ní eléyìí náà tó wá gbà yín ni ìgbà àwọn kan bá jáde, àkàndá ọ̀rọ̀ Awíkoko lọ́wọ́ kọ́ jáde tó tàṣírí rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní bú Awíkoko, wọ́n ń ṣe gbà kan. Tẹ́mi bá sì rí yàn, tí n bá gbọ́ òdodo ọ̀rọ̀, tí n bá sì rí ínkì lẹ́yìn, mo kí lẹ́yìn gbàdé pé ó lè lélẹ́ òun jìbìtì lélẹ́. Wọ́n sọ kínní kankan kan, ó lólùgbàlà àwọn olùgbàlà yọ̀ǹda mẹ̀sáyà yín dà àbárímọ́, ó ti gbowó, ó gbowó lọ́wọ́ tó ń fọ́nu, ó lọ rọ́ májìbù kan, ó lọ lọ láwọn èèyàn ní bọ́dà nídìí ìrókò, ó sá padà lọ sí Kútọ́nù. Àwọn tó wá lù ní jìbìtì ₦14 million, ₦14 million. Àwọn yẹn wọ́n wá lọ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àti ìtọpinpin Awíkonko, wọ́n lọ sí Benin Republic, wọ́n gba ilé ìtura títí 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 gbàtọ́ lọ́hùn ó mú wọn. Àwọn kan ṣeré jáde ni pé káwọn lọ gbafẹ́, bí wọ́n ṣe rí ibi tó wà ní bí wọ́n ṣe kì í múnú, wọ́n gbé lọ kóòtù, wọ́n gbé lọ kóòtù sọ́tán. Bọ́pọ̀lọpọ̀ ṣe ń bá jìbìtì wá nù. Àwọn ẹlẹ́rìí lórí afẹ́fẹ́ tẹ́nu wọ́n máa lé tí wọ́n máa bú èébú. Mo sì pariwo ń gbà náà fún bàbá Akíntóyè náà pé àti ẹ̀ wá máa gbẹnu sọ eléyìí ń ṣètò, tọ̀hún ń ṣètò ṣé lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Gúrúùpù wa lọ rẹpẹtẹ, àbẹ́ láti bí ọ̀sẹ̀ bíi 2 nísìn, ẹ máa gbọ́ ìṣe Yorùbá ẹ ṣe kí ni ẹ ṣe, ẹ yà pọ̀ gbogbo owó jìbìtì tẹ́ ẹ lù, ẹ ṣe Yorùbá Nation wo lẹ ṣe mọ́. Èmi wà nù Yorùbá Nation dọ́là ni, ọmọ Yorùbá ni mí, kílẹ̀ Yorùbá ó sì dá dúró káwà lómìnira, mo wà ń bẹ̀ dọ́là ni. Mo fìgbà kan sọ pé mi ò ṣe mọ́, àmọ́ mi ò ṣe ẹgbẹ́ ẹ̀yin oníjìbìtì. Yegede yegede àṣẹgbẹ́ yín, ẹgbẹ́ olè tí ń kówó wa. Yegede àṣẹgbẹ́ yín, ẹgbẹ́ olè tí ń kówó wa. Àṣẹ yín Yorùbá Nation lórí jìbìtì ni. Ẹ ti rí àwọn ọlọ́pọlọ, ó dùn mí, àwọn ìwé yóò sí tòsí ìkanrú ẹ̀ ní tí Dr. Bàbá Aliu tí wọ́n ṣe àwọn èèyàn lélẹ́yìí. Ẹ máa dúró ìwé tí wọ́n ti tẹ̀ káàkiri fún gbogbo àgbáyé. Ìkànnì ìmí ìtúni bẹ́ẹ̀ ni CD tí bàbá Aliyu tó pé ọ̀nlá kàkà tí làwọn eléyìí bá jókòó tẹ́ bá sọ ọpọlọ kalẹ̀, ẹ má ẹ rí nǹkan mú bẹ́ẹ̀. Ìmí àti wọ́n jọ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ agriculture, iṣẹ́ ọ̀gbìn nílẹ̀ Yorùbá, pé ẹ wá ìdánilẹ́kọ̀ọ́ tó yẹ ká máa ṣe nìyí. Gbogbo àwọn olówó wa nílé lẹ́yìn odi, anílẹ̀ rẹpẹtẹ tá a bá mójútó ẹ, Fúlàní wọnú oko wa, ọ̀n wọnú ilẹ̀ wa, kò ní sí mbẹ̀. Tá a nílẹ̀ ká bẹ̀rẹ̀ láti ilẹ̀ bíi éékà bíi 5,000, ká wá bẹ̀rẹ̀ sí ní máa fi dáko, ká máa ṣe ọgbà yíká, oríṣiríṣi nǹkan la máa ṣe ń bẹ̀, yóò tún create job fáwọn èèyàn. Ẹ ṣe yùn, ẹ wá ń pariwo, wọ́n bọ̀ sórí afẹ́fẹ́, ẹlòmíì ra gbogbo EFCC ó sì mú yín o. Gbogbo tẹ̀ rà Nàìjíríà, gbogbo ọkọ̀ yín ní bẹ lọ́dọ̀ EFCC. Ẹ máa tanra yín, ẹ máa tan gbogbo bẹ́ẹ̀ fún yẹn lówó kọ́ bá yín rà, ẹ ra lẹ̀ rà. A rí nínú wọn, nínú àwọn tó láwọn ń ṣe Yorùbá Nation àbòsí, wọ́n dáwó tán, ó kọ ara rẹ̀ ló fi ralẹ̀, ó kọ ara rẹ̀ ló fi ralẹ̀. Wọ́n máa ń pariwo àwọn ò ṣe Yorùbá. Ẹ ṣe kí ni ẹ ṣe o? Àfi tẹ́ ẹ bá kó wa kúrò ní Nàìjíríà ní 2022 yìí tó kù ọ̀la nìkan ni ìlàgbà pé ẹ máa lọ, ẹ ṣe o. Ṣùgbọ́n eléyìí ẹ ṣe. Mo sọ bẹ́ẹ̀ nìkan bá ń sọ pé àgbà Yorùbá Nation lọ́dún 10 sísìn ń tanra rẹ̀ ni. Síbà náà ni Yorùbá ní làákàyè, ọgbọ́n ni Yorùbá fi ń ṣe nǹkan. Á pe àwọn ọlọ́pọlọ, á jọ jókòó. Ìta àkọ́kọ́ lè béèrè fún tèmi ń sọ ní regional system, ká padà sí ìjọba ẹlẹ́kùnjẹkùn. Ìyún tá a bá gbé lọ, kódà ká gbé lọ United Nations, ọwọ́ kan ni wọ́n gbà. A bèèrè lọ́wọ́ Dúpẹ́ Onítìrí, declaration yín dà? Àwọn mélòó wọn fọwọ́ wọn buwọ́lù? Níbo lẹ gbé lọ? A sì bèèrè lọ́wọ́ àwọn bàbá tẹ́ ní pé tó àwọn ti kọ lẹ́tà sáwọn orílẹ̀-èdè kan, ẹ̀dá lẹ́tà yín dà? Ah, ní tó wà sí kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Kò sórílẹ̀-èdè tẹ̀yìn kọ lẹ́tà sí táwọn èèyàn mọ̀ láyé. Ẹ lè kọ lẹ́tà sórílẹ̀-èdè kan tí wọn ò ní fi ẹ̀dá rẹ̀ sọwọ́ sí Nàìjíríà, torí pé tí wọ́n bá fi ọwọ́ ẹ̀dá rẹ̀ sọwọ́ sí federal government, yóò dàbí ipá wọn àbọ̀ criminal, wọ́n fẹ́ da Nàìjíríà rú ni. Ìsọ̀rọ̀ àwa jẹ́ bí ọmọ àná, ọmọ ayé mọ̀ làwà, ọmọ ayé làwà, àwa jẹ́ bí ọmọ àná tẹ́ bàbá pa. Tá a bá wọ̀nyí, tá a bá ti fẹ́ sọ̀rọ̀ ni àlejò di January 1. Ẹ máa wá máa parọ́. Ẹ ti kọ lẹ́tà sórílẹ̀-èdè bíi 100, ẹ̀dá lẹ́tà dà. Ẹ lè kọ lẹ́tà sórílẹ̀-èdè kan kí wọ́n má fi copy lẹ́tà yín sọwọ́ sí Nàìjíríà. Lórí kíni? Ẹ̀wọ̀n mélòó ni wọ́n fọwọ́ sí? Senator mélòó, gómìnà mélòó, ọba mélòó, àwọn bọ̀rọ̀kìnní mélòó, àwọn professor mélòó ni ló fọwọ́ sí lẹ́tà ọ̀hún? Ṣé báà náà wọ́n ṣe máa ń ṣe nǹkan? Ẹ lọ wo àwọn orílẹ̀-èdè, ẹ lọ sí Ireland, ẹ lọ sí Spain, gbogbo àwọn tí wọ́n ń léwájú, wọ́n wà nínú àwọn ìgbìmọ̀ aláṣẹ ìlú ni. Bàbá fa nǹkan kan, gómìnà, àwọn gómìnà wọ́n lọ́wọ́ sí. Ẹ wò gbà tí wọ́n fi wá fọ́lé olóyè Sunday Ìgbòho, gbogbo àwọn gómìnà 17 tí ń bẹ lápá àṣàlẹ̀, South West, South South, South East, àwọn 17 governor, wọ́n kóra wọn jọ, wọ́n ṣèpàdé kẹ́ ẹ bá lè mọ bí ó ṣe lágbára tó nù. Wọ́n sì fi ṣọwọ́ sí Àbújá. Nǹkan bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, tẹ́ ẹ bá fẹ́ wàhálà, DSS yóò gbọ́dọ̀ wá operate màá kí wọ́n jẹ́ ká mọ̀. Ẹ má dẹ̀ lúrú mọ́ wa lọ́wọ́. Wọ́n ṣèpàdé ńgbà náà. Àwọn yóò lẹ́wàá ló kéré, ṣùgbọ́n irọ́. Ẹ bá wò ó gbọ́, ẹ bá wò ó mọ́ gbọ́. Election ó wáyé ní February 2023. Ó kù oṣù 2, election ó wáyé. Yíbò ń ṣe àtìlẹ́yìn fọ́mọ wọn. Fúlàní ní Buhari tó fẹ́ kú òun bẹ́ẹ̀, Fúlàní tún ní Àtíkù, Yíbò sì ló fi ṣe gbákejì. Àwa Yorùbá, ẹ mọ̀jà bọ̀wọ́ lẹ́rán, ẹja dìde káwa náà ṣàtìlẹ́yìn fún tiwa. Kọ́mọ̀dé wípé àtúndìbò fún Tinubu ni ní òjò Tinubu ó ṣe nǹkan kan. Ẹja di ìbò yìí kó kú kẹ́kẹ́kẹ́kẹ́, kíbò yìí kú kẹ́kẹ́kẹ́kẹ́. Tó bá wá wọlé, nǹkan kan tẹ́mi mọ̀ pé èmi lè máa pariwo nígbà tí Tinubu bá wọlé ni wípé regional system, regional system, àti ẹkùn mẹ́fà la pé Nàìjíríà sí, kí region kọ̀ọ̀kan máa control resources ẹ̀. Ó tán, tó tán. Wá ṣe pé prime minister mẹ́fà lábàá ní ká padà sí ìlànà tá a gbé kalẹ̀. Gbẹ̀kẹ́nìkan máa pariwo fún yín pé a gba Yorùbá nation o léyìí tó kù ọ̀la yìí. Bàbá wa Bánjí Akíntóyè sọ̀rọ̀ lánàá, wọn ò sọ, wọ́n ti wọn ò sọ kankan nípa pa àgbà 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 wọn wí, ó ti pọ̀ lánàá ìsìn, wọn ò sọ. Ní tí ń sọ, àwọn tí ń búra wọn, tí ń bára wọn jà, àti Dúpẹ́ Onítìrí tó ṣe declaration, gbogbo ọ̀rọ̀ tí wọn ò sọ láti ẹjọ́ yìí, àní ẹjọ́ ó di January 1, tó di January 1. Ẹ wo iye ẹ̀mí tó ti ṣòfò lórí kíni báyìí ta àwọn èèyàn, ẹ̀mí bọ́, ọmọlúàbí dẹrú, ọ̀pọ̀lọpọ̀ sá lọ. Ẹ mọye ẹ̀mí tó bọ́ lílé olóyè Sunday Ìgbòho. Ẹ mọye ẹlòmíì tó ṣe wípé ọrọ̀ ajé rẹ̀ kò jọ́rọ̀ ajé mọ́ lórí kíni, lórí báyìí ta a sì ń pariwo lẹ́pẹ́ irọ́ lẹ̀ ń pa. Gbogbo ẹran sá kiri bàbá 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 jẹ́ kí tó ìtẹ̀sán kan sá lọ ń gbà pé bí wọ́n sọ́ngbà náà tẹ́ni wọ́n ní wọn ò lè pa yín, wọ́n ní wọn ò lè mú yín, àmọ́ wọ́n lè pa yín, ló jẹ́ káwọn sá lọ Kútọ́nù. 87 years, wọ́n sì wà ní 86 years nígbà náà kí wọ́n láwọn sá fún ikú. Àwa yìí sọ̀rọ̀, wọ́n dìkẹ́ àwa pé kí DSS wá mú wa, àkó torí ẹ̀ kú ò lè bàbá wa. Gbogbo àlẹ́ làwọn gbà náà. Wọ́n pè mí bó mo wà, mo wà lé. Wọ́n ti rí DSS wá gbé yín tó kíni kíni ẹ̀sọ́ ni mí. Nígbà wọ́n tá a sì rí wọn, wọ́n sì pé wọ́n sì lọ, a sì lọ, a sì yanjú ẹ̀ ní kọ̀tán. Ẹ máa sá nígbà tó àwa yóò bá wá sá kú fún kú mọ́. Bàbá tó ti wá pé 87 years lọ́wọ́ lòun sá fún ikú lórí kíni? Lórí kíni sá fún kú fún? Lórí kíni sá fún kú fún? A sì sọ́ngbà náà pẹ̀lú pé olórí kì í sọ báyìí. Àgbàlagbà àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbìjà. Ẹgbà bẹ́ẹ̀ mọ̀ kankan sẹ́ẹ̀ mọ̀ yí pé bẹ́ẹ̀ náà ṣe wà ní ìsìn tó pé mo láwọn olólùfẹ́ mi. Kí n sọ tí ọ̀dà lásán, ẹlòmíì ò tún máa jà lórí mi dípò tó fi pè mí pé ààrẹ òpìtàn níta ẹ̀sọ́ ikú díẹ̀ káàtó. Nígbà pọ̀lọpọ̀ àwọn á pè mí láwọn tó tún jẹ́ àgbàlagbà, àwọn pòfẹ́sọ̀ ní Amẹ́ríkà, mo ní historian ni bàbá wa Bánjí Akíntóyè, kí wọ́n sọ nínú ìtàn ayé àti nílẹ̀ Yorùbá olórí kan tó sá fún ogun. Á pé military ni wọ́n fìbọn pa wọ́n dànù ni. Á pé olórí ológun, á pa àwọn ológun ni tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ jáde láyé ijó àti láyé èsì, wọ́n pàrọ̀ olórí ológun bẹ́ẹ̀ ni. Wọ́n tó fẹ́ légun fúlù ọ̀wá lọ sá fún kú.
Nígbà Kòtàngórá wí nígbà June 12 jọ sí pé ojú ìran Yorùbá ó láàlẹ́, ó lóun lè bá akọ màálù jà tí ó sì sá fún un. Ó ní Yorùbá ò lè dúró de wúrẹ́ síbírù àwọn bàbá Bánkẹ́ Akíntóyè náà ni. Tí wàhálà bá ti dé, wọ́n dálẹ̀, wọ́n sá lọ ni. Ẹ wá wo tẹ́ ẹ dálẹ̀, ẹ kó bọ́ lóyè Sunday Igboho, ẹ kó bọ́ pọ̀lọpọ̀ àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ṣòfò, ẹ̀ ń ta àwọn èèyàn jẹ. Gbogbo rálì tí wọ́n ṣe pátá, àṣírí yín bẹ̀, àrọ́mọ yín bẹ̀, ààrẹ bí yín bẹ̀. Ẹ̀ ń fẹ̀mí àwọn èèyàn sọ. Lèmi fi sọ pé ẹ bá fẹ́ ṣe rálì, mo ti sọ láti bí oṣù 4 pé àní ẹ má ṣe rálì o, àmọ́ kálukú ọbẹ̀ láti wájú ilé bàbá rẹ̀. Ẹbẹ̀ láti a rò pé ìtẹ̀lẹ̀ fẹ́ gbé wá bàdàn, a rò pé gbé wá bàdàn ni. Ẹ mọ̀ pé wèrè ọ̀pẹ tí ń wò ẹ fẹ́ gbé lọ Ọ̀yọ́. Ẹ mọ̀ pé Ìbàdàn ògọ̀. Tá a bá fẹ́ jà ń bàdàn, àmọ́ tá a jà lé lórí, a sì dára wa mọ̀. Bí Ìbàdàn ṣe tóbi tóun, yàrá kan péré ní Ìbàdàn ní. Bí gbogbo Ìbàdàn ṣe tóbi tóun, tó ṣe gbóhùn ló tóbi jù ní Nàìjíríà, ní West Africa, yàrá kan péré ní Ìbàdàn ní. Ẹ máa tẹra wa. Ìwọ tó bá fẹ́ ṣe rálì, bẹ̀rẹ̀ láti wájú ilé bàbá rẹ̀. Wọ́n tí wọn ò mọ̀ tó lápá ilé bàbá rẹ̀ tó lọ fẹ́ dá sọ́rọ̀ ọ̀lù. Ẹ wá ń tàwọn èèyàn, ẹ̀mí ń bọ́, ẹ̀mí ń ṣòfò lórí irọ́, lórí àbòsí, lórí irọ́, lórí àbòsí. Àwọn àpárọ̀ tàwọn èèyàn inú ní ìsìn báyìí àti fẹ́ẹ̀ kúrò ní 2022. Ẹni wọn ò ní dìbò lẹ́kìtì, wọ́n dì í. Ẹni wọn ò ní dìbò lọ́sùn, wọ́n dì í. Ẹlágbàáyé Yorùbá Nation ní 2022, 2023 la fẹ́ bọ́ sí. Ẹ má jẹ́ nìkan kan ó tàn wá. Ẹ já dìbò fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Á dílẹ̀ lérí lágbára Ọlọ́run. Ilẹ̀ Yorùbá ọ̀dàdúró, ṣùgbọ́n tá a kọ́kọ́ lè béèrè fún, bí èmi ṣe ń pariwo ní regional system. Láìsí yùn, ẹ má jẹ́ wọn tara wọn. Bẹ́ẹ̀ nìkan bá lóun kó ìbọn jọ, àwọn aláàmọ̀ júwe léyìí fún sójà òní, ẹ̀pá ẹ̀pá, ẹ̀fìbọn fún ilé lẹ́sẹ̀, ẹ̀pá ilé. Àwọn aláàmọ̀ nàka lé yín sí wọn lẹ́yìn tó rí yín burú yìí. Ẹ fẹ́ dá wàhálà lẹ́lẹ́ Yorùbá. Ebi ń pa àwọn èèyàn, ìlú òrójú. Ojoojúmọ́ ni dọ́là ń fò. Ẹ rí gbogbo àwọn tẹ́ ń ṣètò wọn ò ní sọ̀rọ̀ pa pé dọ́là, náírà ń bàjẹ́, náírà ń bàjẹ́. Nígbà tó pé wọn, wọn ò ní sọ̀rọ̀ lórí ẹ̀. Nígbà tó pé wọn kí náírà máa bàjẹ́, ẹ lè gbọ́ kí wọ́n sọ pé náírà ń bàjẹ́, inú wọn ń dùn ní pé tó bá lè bàjẹ́ kó bàjẹ́, inú wọn ń dùn, wò ní sọ̀rọ̀ lórí èyí. Ẹ wá ń ta àwọn èèyàn jẹ, ẹ ń gbowó lọ́wọ́ àwọn èèyàn. Àgbà kínní o, wọ́n láwọn ti di reclaim kọ́ ló tún kù táwọn kan tó ń tanra wọn níbo wọn kílẹ̀ ń reclaim kílẹ̀ ní wọ́n ti yan kábínẹ̀tì lórí irọ́. Ṣùgbọ́n lọ́ọ́ mẹ́jàrá oko ọgbọ́n kára alẹ́ ọmọ ro ń tú jẹ. Ìwọ ni kó o jí lójú oorun, ìwọ ni kó o jí lójú. Bẹ́ẹ̀ nìkan bá kó nǹkan kan jáde, ẹ mọ̀ pé sọ́jà burú, ẹ mọ̀ pé sọ́jà Nàìjíríà kò gbà. Àwọn ará Sierra Leone àti Liberia ló lè ròyìn, wọn ò lè gbàgbé sọ́jà Nàìjíríà láéláé. Ẹ méjì á tẹra wa. Tó bá tásìkò, àwọn èèyàn wa ń bẹ. Oríṣiríṣi lọ́mọ ti gbé jáde ní Buhari Estate lẹ́kọ̀ọ́. Wọ́n kọ́ta, wọ́n kò bọ́n bẹ́ẹ̀ o, torí pé wèrè kẹ́kọ̀ọ́jà ni o. Ọkàrí dẹ́kọ̀ Buhari Estate. Ṣé bùbá márúwá ò sí lẹ́kọ̀ọ́? Gbogbo kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta tá à ń lò, márúwá kọ́ là ń pè. Èso ọmọ Yorùbá ò ní dúkìá ní Kano, àní ní Kaduna, àní ní Sokoto. Ẹ̀ ń pariwo wọn kékeré nígbà wọn ẹ̀jẹ̀jẹ̀ ẹ̀sẹ̀ kẹ́yìn, irọ́ tẹ́ pa kẹ́yìn. Wọ́n tún gbé kàn dóde Àyìndé, kí ló tún gbé dé? Olúwo pé Tálíbàn, kí ló tún gbé dé? Wọ́n bá tún gbé mí ìdè. Èèyàn wá láti Turkey, ẹni tí ọ̀sẹ̀sẹ̀ tó gbé ọdún 15 rè tẹ́ ti ń gbẹ́ bọ́ o, tẹ́ ti ń fowó ṣèrànlọ́wọ́ fún iléèwé, yálà iléèwé tìjọba ni o, ti mùsùlùmí ni o, tẹ́ ń gbẹ́ bọ́ o, tẹ́ ń gbẹ́ kànga, tẹ́ ń ran àwọn èèyàn lọ́wọ́, wá wá sí Nàìjíríà. Èèyàn wá láti Turkey, wọ́n wá lọ gbáwòrán Tálíbà, wọ́n bá tó gbé sí. Àwọn akọ́lá jáṣẹ́ wọ́n gbà náà. Ìkan bá ti ṣe fọ́ìsì rí táwọn sọ ní kówó ta káwọn lọ ra nǹkan ogun, níbo lẹ́ẹ̀mọ́ kó bọ̀. Wọ́n lọ gbáwòrán Tálíbà. Ẹni tó wá tó lùwò wọ aṣọ òfì fún, tẹ́ tó dé fìlà fún, tó wá láti Turkey, irú ẹni bẹ́ẹ̀ ó wà Nàìjíríà embassy ò ní mọ̀ pé wọlé. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun náà ó sì sùn, àwọn DSS wọ́n sì sùn. Nínú òun lẹ́ẹ̀mọ́ pa fáwọn èèyàn. Ẹni ẹ má ta àwọn èèyàn mọ́. Ààrẹ Laji Abbas lórúkọ tèmi. Èmi ò sínú àwọn tẹ́ ẹ lè máa tàn. Ìwọ náà inú lè máa bí ọ o bó o ṣe ń gbọ́ mi o, torí pé kòkó ọbẹ̀ là ń fọ́ àtiwọ́ tí wọ́n ti tàn jẹ. Aláàgbà Yorùbá Nation, àmọ́ kìí ṣe àwọn onírọ̀ yìí, àwọn tí wọ́n ń ṣiṣẹ́. Ẹ̀gbọ́n mọ̀ sọ fún mi pé tó bá dàsìkò rálì tá a bá jáde, ìrìn àwọn kan ń bẹ tá a bá ta àwọn eléyà, àwọn nì náà ni. Ẹ máa parọ́ tẹ àwọn èèyàn jẹ, tẹ̀rẹ́tẹ̀rẹ́ tẹ̀rẹ́ èèyàn jẹ ẹnu oníṣe.
Gbogbo kínní náà láti play play fún yín o. Bàbá Bánjí Akíntóyè, ẹ kú alálẹ́ o. Tẹ́ bá ń rí mi wò, ẹ lọ́mọ o. Àwọn ọmọ yín ń bẹ l'Amẹ́ríkà o. Gbogbo náà lájọ wálé o. Ẹ̀jẹ̀ àjọ wà Nàìjíríà, ẹ̀yin náà máa bọ̀ o. Nígbà ọ̀yá wọn jẹ́ tó gbé kan jáde, rally tẹ́ ń ṣe lọ níbi ọ̀sẹ̀ 2, iná bá jáde. Olóyè Sunday Igboho ìní ò lídìí rally láti Kútọ́nù. Wọ́n tó fi yún gbáwé èèyàn mọ́ra. Mo ní wà láì olóyè Sunday Igboho kò lè jáde. Nígbà àwọn èèyàn pè mí, mo sì tún sọ lórí ètò náà, mo ní irọ́ wọn ń pa. Olóyè Sunday Igboho ó lẹ́jọ́ jẹ́ Nàìjíríà, house arrest ló wà ní Benin Republic. Ṣẹ́ńtẹ́ ni yóò líìdì inú ẹ̀yin náà lẹ́sìn dá sẹ́ni ẹlẹ́ni lọ́rùn tẹ́ ẹ sọ́ di ilé ọ̀gbọ́n ọ̀nà ọ̀gbá, èyí lẹ́ dá sẹ́ni ẹlẹ́ni lọ́rùn. Olóyè Sunday Igboho ẹ̀ní ò líìdì, òun lágbẹnusọ olóyè Sunday Igboho lórí irọ́ tẹ́ ẹ mọ̀ pé rọ́lẹ̀ ń pa, tẹ́ ẹ mọ̀ pé rọ́lẹ̀ ń pa, tẹ́ ẹ mọ̀. Olóyè Sunday Igboho ò lè kúrò ní ilé ibi tí wọ́n fún láǹfààní, kò lè lọ káàkiri. Ìjọba tí ń rí ìjọba sọ̀pọ̀ lọ káàkiri ìgboro Kútọ́nù débi pé yóò wá wá kí ni yóò wá wá sí Nàìjíríà. Ẹ má mọ ẹ ṣe àwọn ọmọ àwọn nígbà táyì sọ̀bọ̀ àwọn ọ̀bọ lẹ́lẹ́ máa sọ gbogbo eléyìí fún ń parọ́ tàwọn èèyàn jẹ, ìparọ́ tàwọn èèyàn jẹ láìlè rọ wọn àgbowó jọ lọ́wọ́ àwọn èèyàn, T-shirt, flag oríṣiríṣi lórí irọ́, lórí irọ́. Abáṣà àti rí nǹkan àti rí pọ́n náà jẹnu fún wa. Àwa kan ti wá sọ́dọ̀ náà jẹ kókó ọbẹ̀ wa ní ẹni tá bá ti wá sọ̀rọ̀ wọ́n wàá máa bú wọ́n mọ̀ ẹ bá bẹ́sẹ̀ máa ń bú Ààrẹ Ọ̀nà Kakanfò. Àmọ́ nígbà àwọn OPC jáde tèpètèpè tàfọ́sẹ́ tàfọ́sẹ́, ṣé wọn ò jókòó jẹ ẹgbẹ́ kẹ́nìkan tún bú Ààrẹ Ọ̀nà Kakanfò mọ́nú wọn. Nígbà àwọn OPC wò gba àrífín eléyìí, mo sì sọ ńgbà náà, mo ní ààrẹ tẹ̀ ń bú yìí, àkọ́kọ́ bàbá ni, ó níyàwó, ọlọ́mọ, ó sì tún wá jẹ́ olórí ẹgbẹ́ tó ṣe pé kò síbi tí àwọn ọmọ ogun rẹ̀ ò sí káàkiri àgbáyé. Ẹ̀ ń sọ̀rọ̀ nígbà táwọn OPC náà jáde ní state by state tí wọ́n lọ́rùn sẹ́gbẹ́ kí wọ́n sọ nǹkan kan mọ́ torí wọ́n ti mọ̀ yí pé wọ́n ti poison mind àwọn èèyàn wípé Ààrẹ Ọ̀nà Kakanfò ilé ẹ̀kọ́ ṣe tó lóye Sunday Igboho ń ṣe. Nígbà tí ọ̀kan ìtòlóyè Sunday Igboho ń ṣe kéèkán, a sì sọ́ngbà náà kéèkán kéèkán kéèkán. Wọ́n rí yòó fi wọlé, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní gbé olóyè Sunday Igboho gẹ́lẹ́ ẹ̀kọ́ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Síbà ní nǹkan ṣe ń rí? Síbà ní nǹkan ṣe ń rí? Yorùbá tí mo mọ̀ máa jó lọ, mò ń wẹ̀yìn rẹ, ọmọ agbábíàká ò sá máa jó lọ, mò ń wẹ̀yìn rẹ. Àbáwọn kọ́ ẹnu kùn wọ́n kùn wọ́n kùn wọ́n kùn wọ́n kí á tó rí ẹyọ kan àbí bíi méjì inú wọn tọ́yọ́ wá Nàìjíríà tí ò lè wọlé dàrẹ́ ìtọ́gbà torí pé Kútọ́nù lọ́fẹ́ gbà wọ Nàìjíríà ló fi lọ kàn sólóyè Sunday Igboho. Ìrọ̀wò lápá, ìrọ̀wò lápá fúnra wa, ìrọ̀wò lápá. Ẹ gbọ́ nǹkan bẹ́ẹ̀ náà lẹ́kún tí ń tó àṣírí ara yín. Inú lè máa bí ẹlòmíì o, ẹ lọ máa wo, ẹ lọ máa gbọ́ gbogbo ọ̀rọ̀ wọn o. Àwọn fúnra wọn wọ́n ń tàṣírí ara wọn o. Bí ẹ ṣe gbowó, bí ẹ ṣe gba gbogbo ẹ̀, àti ẹni tó fẹ́ fi jẹ president Yorùbá Nation tí ń bẹ ní Japan tí wọ́n ń gbowó gbowó lọ́wọ́ rẹ̀ dáradára, wọ́n ń pè tajà ìkànnì mọ́mù. Àmọ́ ìmọ̀ọ́mù tó bá lọ́kànjú àbí wọ́n bá fi lọ yóò béèrè o. Ìtajà tẹ́ ipa lánàá kọ́ bí mọ́mù tó bá lọ́kànjú à rádaràda. Ẹ já ronú wa àwọn ọmọ Yorùbá. Yorùbá yàtọ̀ tí wà ní pé ẹ jẹ́ ká dúró déédéé kó ń wọ́ ṣọ̀kan. Ẹ mọ̀ gbà àti ẹ̀dúpẹ́ wọ́n ti láwọn ọlọ́mọ bẹ àwọn ọba, láwọn ọba tẹ́lẹ̀ forí wọn fọ́ àgbọn. Èmi gbogbo èrò tèmi ni pé ìmọ̀ rí coconut Aláké rà pé gbàtẹ́ bá forí Aláké fàgbọ́n o, àbá máa jẹ coconut rẹ̀, kéèyàn ó sì sọ lẹ́nu, ó sì jọmọ Yorùbá. Orí Aláké làwọn kọ́kọ́ fi fàgbọ́n. Ètò ẹ̀kún ó mú láàrú, orí Aláké làwọn ò fi fàgbọ́n. Àwọn ọba wa dìgbà àwùyọ lẹ́nu yín, lẹ́nu yín, ọba dìgbà àwùyọ lẹ́nu yín. Àwọn bàbá yín tẹ́ ń tàn yín jẹ́, níbo làwọn wà? Kí ni wọ́n fò òwúrọ̀ ọjọ́ wọn ṣe? Ikú tí wọn ò kú nígbà wọn wà lọ́dọ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà, nígbà wọn dàgbà gan wọn làwọn ò lè kú, wọn sá lọ ni, wọ́n sá lọ ni pé wọ́n láwọn ọ̀pá wọn. Àwa ni ká wá kú. Ẹ má mà pọ̀ fẹ́ jagun, ẹ kó ọmọ yín, ìyàwó yín, ọmọ ọmọ yín, ẹ máa kó wọn bọ̀. Bàbá àwọn bàbá tiwa wọ́n ń kó ọmọ wọn ń lọ sójú ogun ni. Bàbá tèmi, bàbá rẹ̀ ja ogun Kírìjì. Ẹ̀gbọ́n bàbá tèmi, ogun Kírìjì lọ parí sáà tiẹ̀ sí ní Ibrahim. Ogun Kírìjì lọ parí sáà tiẹ̀ sí. Bàbá tó sì bí èmi jagun Hitler.
Second World War, bàbá mi ja ogun àgbáyé ẹlẹ́ẹ̀kejì ládàradà. Láyé ìjọ táwọn bàbá bá sì ń lo ogun, tẹbí tará wọn wọ́n ń kó lọ. Bí ìmọ̀ gbogbo ẹ̀ mọ́mọ́ tó rówùsì, bí ìmọ̀ gbogbo ẹ̀ mọ́mọ́ ti Ìbíkúnlé, bí ìmọ̀ gbogbo ẹ̀ mọ́mọ́ tó Ògúnmọ́lá. Ògúnmọ́lá ò bímọ jọmọ mẹ́ta lọ o, mẹ́tẹ̀ẹ̀ta tọkùnrin tóbi ní òtún kó lọ ogun. Ẹ̀dọ̀rọ̀dà ẹ fẹ́ jà, wọ́n fẹ́ jagun, wọ́n sì ti sá kúrò lù. Àwọn tí wọ́n jagun wọ́n ò lé wọn o, sójà ò lé wọn o, wọn ò declare wọn wanted o. Wọ́n ní ẹni tí wọ́n sọ ní pé wọ́n ní bàbá wọ́n lè mọ̀ mú yàmọ́, wọ́n lè pa yín. Wọ́n wá lọ dá bí ọgbọ́n, wọ́n wá lọ wọ́n fẹ́ àwọn Fúlàní lọ sílé bàbá Bánjí Akíntóyè lẹ́kìtì. Wọ́n lọ ọta àbọ̀n tẹ́ wá fi hàn, ọta àbọ̀n tí wọ́n èyí ni. Àwa gbéṣẹ́ ìwádìí dìde, gbogbo àwọn ará àdúgbò láwọn ọ̀gbọ́n kankan gbégbé ẹ̀rì kankan wá. Bó wọ́n ṣe lọ balẹ̀ jẹ́ táwọn ará àdúgbò ilé tí ò sí nínú igbó tí wọ́n láwọn ọ̀gbọ́n kankan. Rọ́wọ́ láàmú pa, rọ́wọ́ láàmú pa. Ìran wo ló bẹ̀rẹ̀ fún 419 ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá? Níbo ni 419 ti bẹ̀rẹ̀? So ẹrù báwa ń gọ̀, àwa aláìwá máa gbé mọ́ra. Ẹ béèrè, ẹ lọ ṣèwádìí pé ìran wo nílẹ̀ Yorùbá àwọn wo wọ́n bẹ̀rẹ̀ 419 tó ti wà tán lára yín. Ìdé yẹn bá ń ṣe lọ́mọdé, ilé ń dàgbà lé lórí. Ìdé yẹn bá sì dàgbà lé lórí ni ikú ń pààyàn mọ́ lórí. Ìtàwọn tí ń bá bọ̀ láti kékeré ní ẹ̀ ń dàgbà tí wọn ò jáwọ́ nù. Èyí á máa ṣiṣẹ́ bí láti kékeré kọ́ wá nígbà wá dàgbà lọ́wọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ẹbú. Rárá o, yóò ti máa ṣiṣẹ́, yóò ti máa ṣiṣẹ́ ẹbú ń bọ̀ láti kékeré náà ni. Kò ní lákọọ́lẹ̀ rí. Ọmọ Yorùbá, ẹja jí. Ọmọ Yorùbá, ronú rẹ, ronú rẹ. Ẹ má jẹ́ wọ́n tàn wá pé bò ní wáyé ní 2023. Ìbò ọ̀ wáyé, bẹ́ẹ̀ sì fẹ́ bẹ́ẹ̀ kọ̀, bẹ́ẹ̀ bá forí nalẹ̀ ẹ̀ kú ni Tinubu ó ṣe ààrẹ. Ṣùgbọ́n ká ní gbẹ̀kẹ̀lé, ẹ jẹ́ á jọ gbé gbogbo nǹkan sórí òṣùwọ̀n. Ẹ jẹ́ á lọ wo ìpínlẹ̀ Èkó. Ẹgbọ́n táwọn èèyàn ń sọ, ẹ jẹ́ á lọ wo ìpínlẹ̀ Èkó. Àkílódé gbogbo wọn pariwo wọn ò ní fún Tinubu ticket, gbogbo alẹ́ lánàá wọn ò ní fún un. Nígbà wọn fún kọ́ kọ̀tán, kí la tún ní kó ṣe? Ó gbóúnjẹ fẹ́gbẹ́, àwo rẹ̀ dà, àwo rèé. Ẹ ká yìí káwá máa láǹbá sọ̀tẹ̀. Nígbà bá wá yá tí sábà tó wá lọ, àwọn náà láàmú sọ Yorùbá ọ̀tẹ̀ ní Yorùbá ṣe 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 lórí Tinubu. Sọ̀tẹ̀ kankan lórí eléyìí. Ọ̀tẹ̀ táyà ṣe lárí Awólọ́wọ̀, lórí Abíọ́lá, ẹjọ́ ọmọ bẹ́ẹ̀. Ní sọ̀tàn bú lórí Tinubu lọ́jọ́ iwájú, ìtàn rẹ̀ láṣọ, ìtàn rẹ̀ láṣọ. Èyí sì wá bẹ́ẹ̀ ẹnikẹ́ni. Péèjì mi Yorùbá Nation kan ni mo fi gbé péèjì ìtàn Yorùbá kalẹ̀. Ọdún yìí ló pé ọdún 12 tí mo ti bẹ̀rẹ̀ ìtàn Yorùbá. Ọdún 12 ti kọjá lórí ìtàn Yorùbá tí mo ti ń bá a bọ̀. Àtolóṣèlú ni o, àti gómìnà ni o, àti gbá ni o, àtẹ̀yìn Yorùbá Nation ni o, ẹni tó bá fún mi lówó àbí tó bá léun ló ń ṣe agbátẹrù kó jáde wá. Torí náà, wọ́n tó bá mọ̀ pọ̀rọ̀ tí mo bá ń sọ lórí péjì ìtàn Yorùbá ọ̀bá bọ́ láàmú, rọra jáde jẹ́, rọra jáde jẹ́. Ẹ̀yin ìjọ kan mọ̀ ń ṣètẹ̀lẹ̀ kan ní ẹ ah gbogbo tẹ̀ ń ṣe ó ti pẹ́ o. Nígbà mo bẹ̀rẹ̀ sí ní pè wọ́n sákèésì, òun ò fi péèjì yìí lẹ̀. Mo ní à mọ̀ wulẹ̀ ó ẹ tó bá ó wulẹ̀ ní sọ ojú ẹsẹ̀ mo yọ. Ọ wá ń pè mí padà kí n dóun padà. Ọ̀rọ̀ yìí ò tẹ́lẹ̀ ló ti yí ọ. Kí ló dé táwọn parọ́ fúnra wa? Táwọn parọ́, káwọn máa tàwọn èèyàn, káwọn tàwọn èèyàn jẹ torí owó. Ẹlòmíràn jáde ní tí ò rí tí ò mọ̀. Èmi sọ tìbútòrò lẹ Yorùbá nìkan rú mi lójú, tìbútòrò lẹ Yorùbá nìkan rú mi lójú. Ibi tó bá kù díẹ̀ sí aṣọ wákàtí 4.5 ni mo fi wa ọkọ̀ fúnra mi láti Ìbàdàn lọ sí ilẹ̀ Ìgbómìnà, tí mo fi lọ sí Ìlá, tí mo fi wọ Kwara. Wákàtí 4.5 iná mo fi wọ ọkọ̀ padà. Mo sì lọ ọjọ́ 4 sáńgílítì lọ́hùn lè Tàdé lọ́jọ́ ajé yìí. Kí ló dé? Lọ́wọ́ lápá fúnra wa, lọ́wọ́ lápá fúnra wa. Àwọn ológun tá à ń bú, àwọn náà là ń rí tẹ́ ń dáàbò bò wá. Àràmọ̀tẹ́kùn kankan lójú ọ̀nà láti Ìbàdàn dọ́sùn, ìrìn àmọ̀tẹ́kùn kankan báyìí lójúgbó. Ọ̀nà Ìwó sí Òṣogbo bí ò ṣe dáa tó, tó ṣe pé mọ́tò ó tiẹ̀ dúró tán yányán ni ọ̀wá tó ọ̀rá bóyá ọ̀rá gbẹnu òkè gbẹnu lẹ́nu kòtò. Àrí àmọ̀tẹ́kùn ẹ̀yọ kankan bẹ̀. Kí ló dé? Ìrora máa parọ́, máa parọ́, máa parọ́ fúnra wa. Àwọn ológun àtàwọn ọlọ́pàá náà láti tẹ́ ń dáàbò bò wá lójú igbó.
Àwọn fìjìláńtẹ́ ni wọ́n lọ kojú àwọn kinní ní ọ̀nà Ìjàyè mọ́ ọ̀nà Òkè Ògùn nínú oṣù kẹwàá. Àwọn kí lorúkọ ẹ̀, àwọn egede táwọn náà tó ń kidnap àwọn èèyàn, táwọn fìjìláńtẹ́ tẹ́rán márùn-ún sẹ́nu wọn. Gbogbo irú àwọn èèyàn, tẹ́ ẹ bá dáwó fún wọn, tẹ́ ẹ fún wọn ní nǹkan tí ìjọba fún wọn license lórí ìbọn, ó tó bẹ́ẹ̀. Ẹ ní sèyàn, ẹ máa lu jìbìtì, ẹ máa lu jìbìtì kí ẹ bá ti wá bá yín sòdodo ọ̀rọ̀. Àwọn wà ní làákàyè, àwọn ò ní làákàyè. Àsìkò òṣèlú nìyí. Ẹ rí ìtàn Yorùbá fún gbogbo ọmọ Yorùbá ni ìtàn ni mo gbélé lórí. Bẹ́ẹ̀ olóṣèlú bá lóun fẹ́ wá sọ̀rọ̀ ètò òní fúnlẹ̀ Yorùbá, tá a rí pélé lánìyàn rí, àǹfààní wà fún kó wá sọ lórí ètò ìtàn Yorùbá. Àgbẹ̀ lóòótọ́ o, ètò òní fúnlẹ̀ Yorùbá lóòótọ́ ni. Kí ló kí ni tó kí ni tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ẹ̀sẹ̀ àwọn a máa bára wa jà nígbà ogun òkú wa máa wà láwa máa fogun kóra wa. Ilẹ̀ Yorùbá ló lálàáfíà jù ní Nàìjíríà. Ẹ wà àwọn alájúlẹ̀ kọ́ bàjẹ́. Ẹ lọ sílẹ̀ Yíbò, ẹ lọ sílẹ̀ Yíbò, ẹ lọ sílẹ̀ Haúsá, sílẹ̀ Yorùbá àwọn aláwa bẹ́ẹ̀ lẹ́wàá lẹ́ẹ̀dẹ́ o. Ẹ fẹ́ gba Yorùbá nation lẹ́ àbàbà adógun lẹ̀ nílé ebo sílé bàbá rẹ. Ẹ bá ti fẹ́ fa nǹkan kan, iwájú ìta bàbá rẹ ni o ti dúró. Ilé bàbá mi lèmi tí máa ń ṣètò. Àbí mo kú, mo máa ń kíra mi délé. Èmi lọmọ Òkè Adú ní Mọ́tàlá nìbàdàn. Mo ń kíra mi dé nígbà tí ìbálẹ̀ bàbá mi jẹ́ tí ìsìnfẹ́ kẹ́kẹ́ àdúrà bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ yín tó o bá níran dákọ̀ ọ̀ràn rẹ, ká sì mọ ipa táwọn ọ̀ràn rẹ ti kó nínú ìdàgbàsókè ilẹ̀ Yorùbá. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yóò di ààrẹ lágbára Ọlọ́run. Wọn ò ní dìbò lọ́sùn, wọ́n dìbò. Wọn ò ní dìbò lẹ́kìtì, wọ́n kọ́kọ́ wí ìbò Èkìtì ṣáájú, àdìbò Èkìtì àbáàdì, àdìbò Ọ̀ṣun àbáàdì. Wọ́n tún ní á lọ ní 2022, níbì kankan lọ kò tí ì yá á lọ kì í yá. Ẹ̀yọ́ ń rọ́kọ́ ni ó gbé wa débẹ̀. Àwọn tí ó gbé wa débẹ̀ mọ̀ra wọn. Inú lóko ẹ̀sìn ń gbé, inú lóko ẹ̀sìn. Ẹ̀yin tẹ́ máa ń flag, mo máa ń sọ ẹ̀ lé flag ètò ìtàn Yorùbá. Mo ti lọ, inú ti kọjá tipẹ́ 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 tipẹ́. Ẹ̀ lé flag ìtẹ́ lè ṣe èyí náà tẹ́ ti ṣe láti bẹ̀rẹ̀ ọdún yìí pé wọ́n já kínní yẹn wálẹ̀. Ẹ rí page tó ṣe pé àwọn èèyàn ta níbẹ̀, àwọn tó ń follow wa 250,000, àwọn tó ń like page ìtàn Yorùbá 112,000. Láti January yẹn náà kì í kọjá 112,000. Ìtẹ́ ẹ lè ṣe nígbà tẹ́ ẹ ti tọwọ́ bọ̀ ọ́n. Ṣùgbọ́n bá àmọ́ ṣètò bẹ́ẹ̀ rí flag, irọ́ ni. Pẹ̀lú ògbọ́n ọlọ́gbà tó bá dẹ̀ di January ọdún, gbogbo ó ti set padà tó pé èrò wa, àwọn tó ń wò wá live, wọ́n mọ̀ wọ́n 1,000 padà. Ìtẹ́ ẹ lè ṣe nu. Ìgbẹ́gbẹ́ wa ṣètò lọ́wọ́ ẹ̀rí flag ọkàn ń jọwọ́ ọ̀n jẹ́wọ́ ọ̀rẹ́ níyà mi. Èmi ò sì ní ṣépè fún yẹn gbọ́dọ̀ lọ́wọ́ tí ẹ fi pè rán mi. Níbo mo ti ṣàdúrà dènà kí wọ́n máa nípè ní. Nígbà nìkan tí ẹ bẹ̀rẹ̀ sí ní bú mi gan tá a jọ ń ṣiṣẹ́ kan náà. Èmi ìrí tí ẹ rò torí pé orin tọ́lọ́run ti ṣe fún mi, mo jù lọ. Iṣẹ́ tá a ṣe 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 nílùú tí wọ́n ti bí yàn, tí èé sì ṣe ìlú oko nílùú Ìbàdàn tó ṣe pé ìlú tó gbajúmọ̀ káàkiri àgbáyé ni. Lára ìlú tí World Bank ń sanwó fún ní Ìbàdàn wà. Wọ́n wá fún mi lóyè ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Sẹ́mi ní wàá máa mo rẹ ẹni orin lórí, wàá máa wo ìrẹ́ ńlẹ̀. Ọ̀pọ̀lọ́ ló fẹ́ bí erin jà léyùn. Àwọn àjọ tó ga lágbàáyé tó wá fi mí sára àwọn òpìtàn àgbáyé. Sẹ́mi wàá máa rí ẹni tó ṣe wípé tóun náà bá dúró ń kọ̀rọ̀, yóò máa fi ọlá ààrẹ òpìtàn Lájí Àbáàsì tọrọ ni. Kí ni ilé mo sì bóun ilé mo bá tàn ìlépè sẹ́fẹ̀ nìkankan, ilé ìbúgbẹ́ nìkan àbáwọ̀ ó sòdodo ọ̀rọ̀ fún yín. Sẹ́ẹ̀sì mọ̀ pé òdodo ọ̀rọ̀ á máa korò, òdodo ọ̀rọ̀ á máa korò, á sì máa já àyàn jẹ. Ẹ fọkànbalẹ̀, gbogbo ọmọ Yorùbá, á délẹ̀ lérí lágbára Ọlọ́run, á délẹ̀ lérí. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé wa o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà wa. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Ìyún apá kìíní nínú Yorùbá Ronú tá a ṣe fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, pẹ̀lú ògo Ọlọ́run, apá kejì náà jáde. Èyí tẹ́ ẹni ká gbé sórí YouTube, fídíò rẹ̀ á gbé sórí YouTube pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn tá a bá sì tí ì rí gbọ́ tọ́lá àwọn tá a ẹsẹ̀ darapọ̀ mọ́ wa, 24 minutes ní Yorùbá Ronú amú láti gba Odùduwà dáyé Abíọ́lá wáyé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹ kàn sí mi lórí WhatsApp láti gbà 08023687432. Bákan náà, bẹ́ẹ̀ bá fẹ́ ṣe àtìlẹ́yìn fún ìtàn Yorùbá, ẹ lè kàn sí mi lórí WhatsApp mi náà. Ojúṣe gbogbo ọmọ Yorùbá ni ìtàn Yorùbá. Ẹ rí ìbàsábà ni láti ìlú kan lọ sí ìlú kejì láti máa ń wá ìtàn kiri. Bó bá jẹ́ pé irinṣẹ́ iná ni Ẹ̀tún rírú àwọn máìkì tá ń lò yìí, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àwọn èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n tún rà á, ni wọ́n rà fún wa. Ìkan lára rẹ̀ ni wọ́n kódà wọ́n tiẹ̀ tó ra ti iPhone fún wa gan. Nígbà wọ́n ní iPhone làwọn èèyàn tó ń lò ní mẹ́rin, èmi èlò iPhone, Tecno ti mímí lára. Gbogbo àwọn táwọn obìnrin sàmì òní wọ́n pè fóònù là ń lò, Tecno nu ó ti mímí lára lèmi máa ń lò láti fi ṣètò, ó sì máa dúró rẹ́gí ní tó fi ra ti iPhone fún wa. Tá a bá sì tó dẹ̀wò náà, ẹ bá ṣe pẹ́ yìí olólùfẹ́ wa náà nípa ẹ bá tó fún wa, á máa fi ṣètò. Torí àwọn tá a bá fẹ́ dá sí ètò ìtàn Yorùbá, ẹ lè kàn sí mi lórí 08023687432. Ẹ̀yìn ìtàn Yorùbá, ọdún 12 ti kọjá lórí ẹ̀ tá a ti bẹ̀rẹ̀, tá a sì ti ń fi àwọn òyìnbó jẹun tí ò fọ́ mọ́ wa lọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ lọ́balọ́ba o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo òjòyè, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo olólùfẹ́ ìtàn Yorùbá. Pẹ̀lú ògo Ọlọ́run, á ṣe ètò lọ́la láti dúpẹ́ ìparí ọdún wípé àwa ọmọ Yorùbá tá a wà ní orílẹ̀-èdè Nàìjíríà á wọ 2023 láyọ̀ àtàlàáfíà. Yorùbá Nation kò wáyé lọ́dún yìí o, bí wọ́n ṣe ń lérí ẹ̀ fún wa. Ìwọ̀n á lè sọ tá a bá wá sùn, tá a bá jí lọ́la, a lè bára wa ní Yorùbá Nation. Tó mo dúpẹ́ o, mo dúpẹ́, mo dúpẹ́ gidigidi gan ni. Ẹ ṣé pọ̀ o. Orúkọ tèmi ò fìgbà kan yí padà, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas ní sọ fún wa pé ẹ jókòó onírọ̀rùn rè pé láyé Èkó dúró ire o.
Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn lóye ìlú. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè èyí tó tọ́ sí ẹ. Ààrẹ Òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, Láàjì Abbas, ìwọ pátá, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kú kárí balabẹ́ lọ́dọ̀